وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Òní tí ṣe ogúnjọ́ ní oṣù Muharram, hijra 1448, eléyìí tó ṣe déédéé ọjọ́ karùn-ún nínú oṣù July, miladi 2026, ní Igbó Olóyin ní Ìbàdàn níbí. A máa bára wa sọ̀rọ̀ nípa ìtọ́jú àti ìkọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn tí wọ́n fi jẹ́ ẹni tó dáa ní mùsùlùmí ní ìpalẹ̀mọ́dé kí àtúbọ̀tán àwa àti àwọn ọmọ wa kó dáa, àti bá ti ṣe fi ẹ̀kọ́ kọ́ àwọn ọmọ wa tí wọ́n fi jẹ́ ẹni tó ṣe kó dára láwùjọ ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn. Kò sí tàbí ṣùgbọ́n ìdẹ̀ra ńlá lọ́mọ eléyìí tó ṣe pé gbogbo abẹ̀mí t'Olúwa bá ti dá léèyàn ní máa jẹ̀ràn kó wọ́n lọ́mọ, àti ọkùnrin àti obìnrin. Kò sẹ́ni tó fẹ́ fara jọ ejò tó kọjá lórí àpáta tí ò forí pa sílẹ̀. Kò sí tàbí ṣùgbọ́n nínú ọ̀ṣọ́ ilé ayé òun náà lọ́mọ wà. Al-malu wal-banuna zinatul hayati dunya. Àti owó àti àwọn ọmọ ohun ọ̀ṣọ́ ilé ayé ni. Kò sì sí tàbí ṣùgbọ́n tí wọ́n máa ń ròyìn èèyàn pé èèyàn dáadáa lèèyàn, èèyàn tó jẹ́ pé ó ṣe é mú yangàn ní láwùjọ, tí wọ́n ròyìn rẹ̀ títí pé àmọ́ wọn ò bímọ, àmọ́ wọn ò lọ́mọ, á yóò dàbí ìgbà tó ṣe pé ìròyìn yìí báwo ni ọba ti ṣe dáa tó kápẹ́rú ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ ń bá lọ́mọ, nítorí pé àwọn iṣẹ́ rere tí oníkálukú bá fi sílẹ̀, ọ̀nà tí òfin ní di sí oníṣẹ́ lọ́mọ. Nígbà tẹ́yìn bá lọ tẹ̀ sí má lóòótọ́ àárín yín má, ṣùgbọ́n àwọn nǹkan tí ẹ rí tẹ́lẹ̀ jọ nínú ilé ayé yìí ní dáadáa tó bá kángun sáwọn ọmọ yín, ká pé òkú máa ń láǹfààní àti máa kí ni tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ń lọ, tó wá láǹfààní àti rí pé ọwọ́ àwọn ọmọ òun lọ́kàngún sí, ìdùnnú ńlá ni ọba jẹ́ fún. Torí di eléyìí báyìí, ọmọ ìdẹ̀ra ńlá ni. Kò sì sí ẹnìkan láyé tí ó bímọ tí inú rẹ̀ tí ò ní dùn. Wọ́n fẹ́ kó ṣe pálábòsí lọ́mọ èèyàn. Wọ́n lè jẹ́ wípé wọ́n fẹ́ oríṣi ọmọ kan ju oríṣi kan lọ. Wọ́n lè jẹ́ pé inú wọn máa ń dùn tí wọ́n bá bí oríṣi kan yàtọ̀ sóríṣi kejì. Àpẹẹrẹ jíjálábòsí nù. Nítorí pé ọmọ, gbogbo ọmọ, àtọkùnrin àtobìnrin, ìdẹ̀ra ni látọ̀dọ̀ Allah. À ń sì mọ̀ pé tí ìbá ti ṣe Allah, kò sí nǹkan míì tó lè fẹ́ nìkan lọ́mọ. Alábòsí lọ́mọ èèyàn lẹ́yìn ìgbà tí Olúwa Allah tó fún ọlọ́mọ ilé máa pè ní Fábùnmi, Òsàmúìwá, Ògúnbíyì, Abóròdé, gbogbo àwọn kan rubbish, àwọn kan nonsense, àwọn kan tí ń túmọ̀ sí pọ̀ ṣẹbọ ní aláìgbàgbọ́ ní. Báwo ni Allah ṣe ṣèdára fún yín tó a jẹ́ pé ẹlòmíì lẹ́ẹ̀ máa mórí fún, ẹlòmíì lẹ́ẹ̀ máa dúpẹ́ fún? Innal insana li rabbihi lakanud. Dájúdájú mo búra, aláìmoore lèèyàn jẹ́ sólúwa ẹlẹ́dàá rẹ̀. Akramakumullah, àwọn àtàjẹ́ mùsùlùmí, tolú ẹlẹ́dàá tó bá fọmọ jíǹkí rẹ̀, tolú ẹlẹ́dàá tó bá fi lè ṣàánú rẹ̀ pẹ̀lú kó bímọ, ó ti di ọ̀ràn yẹn lórí rẹ̀ kó o mọ̀ yí pé ẹrù rẹ̀ ó ti wúwo ju tàtẹ̀yìnwá lọ. Ojúṣe eléyìí tó ń ṣe tó mójútó.
Ó ti kọjá ti tẹ́lẹ̀, nítorí pé kò bímọ, ọ̀rọ̀ rẹ̀ fúyẹ́ ju ọlọ́mọ lọ. Nítorí pé èmi ò fẹ́ ṣe wàhálà, mi ò sì fẹ́ kọ́mọ kan pa mí kókó de ṣòkòtò rẹ̀ má bímọ. Nítorí pé ọmọ tẹ́rí yẹn, gbogbo nǹkan tí ó bá dá láyé, ó pè fún ìyànjú, ó sì pè fún àkólé kan. Àti bímọ ọ̀tẹ́jọ́ àti tọ́mọkọ́mọ ọjọ́mọ gidi ó ní wàhálà. Torí di eléyìí báyìí, ibi tí bàbá kálukú nínú wa àti ìyá rẹ̀ tí wọ́n gbìyànjú lé lórí dé ní kálukú wa bára rẹ̀ lónìí. Bàbá yẹn wọ́n gbìyànjú gan, wọ́n ṣe wàhálà gan, wọ́n ṣàìsùn gan, ó sì gbé wọn lẹ́nu tó gan. Àmọ́ gbà tí wọn kó sọ àwọn, Allahu azza wa jal ọgbàdúrà wọn lára rẹ̀ débi tó gbàdì. Ó ti wá di tiẹ̀ náà báyìí. Wọn náà ti di bàbá, wọn náà ti di màmá. Kí ni tí wọn náà ń ṣe láti jẹ́ kí ọ̀rọ̀ ọmọ rẹ kó jọra wọn? Kí ni tó ń ṣe láti mú kí ìgbésí ayé ọmọ rẹ kó sunwọ̀n, kó náà jẹ́ mùsùlùmí gidi, ẹni tó ṣe é mú yangàn láwùjọ? Ọmọ ìdá pọ̀, ọmọ ìlẹ́kọ̀ọ́ pọ̀, kó tó di pé afọrere nípa ọmọ, ẹ jẹ́ ká fọrere nípa òbí rẹ̀. Nítorí pé òbí mi ò dákẹ́, òbí mi ò jẹ́ sùn, òbí òun iná ló ṣàìsàn. Kì í ṣe pé wọ́n mo gbọ́n mo sì burú, à ilé gbàgbàkúgbà fọmọ kan o, kì í sùn. Ó tún bùkátà dùà, ó tún bùkátà kéèyàn máa rá bàbà níwájú Allahu azza wa jal, kó fi lè bá àgbàdo èèyàn, kó má bàa dáyàn dá wàhálà. Torí pé bá dáyàn dá wàhálà, kò sí nǹkan kan tó rí mú jáde ń bẹ́ẹ̀. Akramakumullah, ọmọ mọ̀lẹ́bí lẹ́ ń ṣàjọyọ̀, ọmọ mọ̀lẹ́bí kódà ẹ̀ pàgbò. Nígbà tí Islam sọ pé tẹ́ bá bímọ ọkùnrin ẹ̀ pàgbò méjì, tẹ́ bá bímọ obìnrin àgbò ẹyọ kan. Ẹ̀yin ò sẹ́ma lórí àgbò méjì, màálù gan lẹ pàjọ. Inú yín dùn, ẹ ránṣẹ́ pa àwọn ọ̀rẹ́, ẹ ránṣẹ́ pa àwọn alábàáṣe, àwọn àyíká àti ìbátan. Ẹ̀yin yóò musẹ̀ lọ́jọ́ tá a wí yìí báyìí. Sọ̀rọ̀ dáa, ọmọ tẹ bí náà lẹ fi sílẹ̀ o, ọmọ yẹn iná ní ṣe dàdàrà káká títì, ní ṣèṣe kò ní bàbá, ní ṣèṣe kò níyà. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n ń ṣẹ̀sìn, òun ń ṣẹ̀sìn káyé. Àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n hùwà ọmọlúwàbí láwùjọ, òun hùwà ọmọkọ́mọ tó ti ya garawa. Sẹ́ẹ̀dì òun tẹ bá Allahu nínú nígbà tẹ́ ń tọrọ ọmọ lọ́dọ̀ rẹ̀, ẹni kó fún yín lọ́mọ, tó bá fún yín lọ́mọ, ẹ tọ́jú ọmọ, ọmọ yọjọ́ kan nínú àwọn ẹni tí wọ́n máa ṣe dáadáa tí ó ṣe mú yangàn láwùjọ. Èwo ló ṣe mú yangàn nínú ọmọkọ́mọ tó ti ya garawa? Èwo ló ṣe mú yangàn nínú ọmọ burúkú tí wọ́n ń ṣẹ̀sìn tó wọ́n bá wọn kópa nínú kásẹ̀sìn? Ẹ̀sùn wọn, ẹ̀sìn Islam ó sọ fún wa, ó ní àti bímọ nǹkan lọ́tẹ́jọ́, àti tọ́jú ọmọ òun ló ṣòro. Torí ẹ̀, ọ̀pọ̀ nínú àwọn èèyàn tó ṣe pé Allah fún wọn lọ́mọ bí lọ́kùnrin, ó fún wọn lọ́mọ bí lóbìnrin, ṣùgbọ́n oníjàmbá gidi ni wọn. Àwọn kan jàmbá orí ara wọn, torí pé tó bá bímọ tó bá mójútó, kó tó di pa sọpọ̀ jàmbá ọmọ, ìwọ gan ti kọ́kọ́ jàmbá ara rẹ̀. Torí pé ọmọ òun ló yẹ kó di ọ̀pákùtẹ̀lẹ̀ fún ọ nígbà tí wọ́n bá sí má. Ẹni tí ó wàá di ọ̀pákùtẹ̀lẹ̀ fún ọ, òbí wọn náà ṣe sọ̀rọ̀ rẹ̀, ó dájú wípé ọ̀pọ̀lọpọ̀ ti jàmbá orí ara wọn kó tó di pé wọ́n jàmbá àwọn ọmọ wọn. Akramakumullah, ọmọ wa dábí, a gbọ́dọ̀ sánà bí ọmọ yẹn ó ti ṣe jẹ́ mùsùlùmí gidi, bí ọmọ yẹn bí ó ti ṣe jẹ́ mùsùlùmí gidi. Ẹ̀yin gan alára tẹ́ ẹ̀ bá ti jẹ́ mùsùlùmí gidi, yóò ṣòro púpọ̀ kọ́mọ tó jẹ́ mùsùlùmí gidi. Nítorí pé nínú hadith ti Abi Hurayra radiyallahu anhu, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní kullu mawludin yuladu ala al-fitra fa abawahu yuhawwidanihi aw yunassiranihi aw yumajjisanihi. Wọ́n ní gbogbo ọmọ pátá ńlá máa bí lórí àdámá dáadáa pé yó jẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n bàbá àtìyá rẹ̀ ń kọ́, àwọn náà ni ó ya ọmọ ní Yahudi tàbí kí wọ́n yà ní Nasara àbí kí wọ́n yà ní Majusi. Bàbá àtìyá àwọn látúnidá fún ọmọ tí wọ́n bí. Torí pé wọ́n fi àwọn ọmọ lẹ̀, àwọn olùmọ̀sálàyé débi wípé tẹ bá fìyàn lẹ̀ lónìí kan tẹ́nìkan kan ọ̀gbá sí látijọ́ tá ti bí, tọ́jọ́ pọ̀ nìkan náà lọ dá wà tí sì ń dàgbà bẹ́ẹ̀ tí Allah ò ṣe kú pa, yóò débì kan tó ṣe wípé látara àdámà dáadáa dáadáa máa la yóò mọ̀nà lọ sídìí wípé Allahu lẹ́lẹ́dàá tá a gbọ́dọ̀ sìn. Wọ́n ní sẹ́yìn ò rí ewúrẹ́ ni, tábà ti ewúrẹ́ mọ́bì kan, tí ebi bá pa ewúrẹ́ débì kan, níbo lewúrẹ́ ọmọ wò? Kò sóúnjẹ, kò sọ́nà oúnjẹ, tí ewúrẹ́ ọba fi kú bẹ́ẹ̀, sọ́mà ni ọmọ wò. Wa fi as-samaa'i rizqukum wa ma tu'adun. Sọ́mà lárúzìkì yín wà, àdéhùn tá a sì ṣe fún yín nípa àlùjánnà, agbọn sọ́mà náà làlùjánnà wà. Akramakumullah, ẹ rí i pé Olúwa dá wa ní dídá wípé á jẹ́ mùsùlùmí ni. Àwọn bàbá àtìyá wọ̀ gbẹ̀yìn nínú àyípadà tó dé bá wa. Bàbá àtìyá lè sọ ọmọdé Yahudi, bàbá àtìyá lè sọ ọmọdé Nasara, bàbá àtìyá lè sọ ọmọdé Màjúsí tí wọ́n máa bọ̀ náà. Bẹ́ẹ̀ ni ipò àti táwọn òbí máa ń ṣe láti yí ọmọ padà kò kéré, kò kéré rárá. Anábì tí ẹ fi ewúrẹ́ ó fi ṣàpèjúwe, ó ní ewúrẹ́ tàbákùtà wọ́n máa ń bí ọmọ wọn lẹ́ni tí ẹsẹ̀ rẹ̀ gbádùn, ṣùgbọ́n ìyá ewúrẹ́, ìyá àgùntàn, òun náà ni ó padà ṣe tí ó mú kí ẹsẹ̀ ọmọ rọ́, nítorí pé ìyá lè gorí òkúta, ó lè gorí àpáta, ó lè gorí gègéle, yóò sì tún sọ̀kalẹ̀ lálàáfíà tí nǹkan kan ò ní ṣe. Ṣùgbọ́n mi ewúrẹ́ òun náà ò ní ní kí ìyá òun ṣe nǹkan kan kọ́gbẹ́yìn, yọ tẹ̀lé ìyá rẹ̀. Tí gbogbo ibi tí ìyá ti lè wá dúró tí ó ti fẹsẹ̀ múlẹ̀, lọ́mọ ewúrẹ́ ó ti lè dúró fẹsẹ̀ múlẹ̀ dáadáa, ìyá rẹ̀ náà ni ó mú lọ bí tó ti rọ́ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́yìn òbí o, àti dá àwọn ọmọ lórí àdámọ́ àwọn jẹ́ mùsùlùmí, bàbá àti ìyá rẹ̀ àwọn náà ni wọ́n sọ di Yahudi, àbí wọ́n sọ di Nasara, àbí wọ́n sọ di Majusi. Ṣebí ńgbà tẹ́yìn bí mata lọ́mọ sẹ̀sẹ̀ ń gbọ́ pé ológun lẹ̀, ológun nìyí. Sàdédé lọ́mọ rí tẹ́pọ̀ náà ní Ògún wa ń dé. Ògún wa ń dé báwo? Mẹbí mùsùlùmí làwa, ọmọ ní bí yín léèrè. Wọ́n á sọ pé ẹ̀yìn ọ̀rẹ́ yìí la padà gba Islam, ṣùgbọ́n ìpìlẹ̀ tiwa ọmọlógún làwa, á sì lè fògún lẹ́gbà kankan. Sábà pé ń bá nǹkan bọ̀ nù, á lè fògún lẹ́gbà kankan. A jẹ́ pé a máa ṣe Islam yẹn lójú ayé ni, torí pé àwọn bàbá ńlá wa sọ wọ́n ní ọmọkọ́mọ tí wọ́n bá bí nínú mọ̀lẹ́bí àtàwọn àrọ́mọdọ́mọ tó bá ní tògúntògún bá wo tiẹ̀ bá ọ̀sẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀rí gbogbo ọ̀tàn láàrin àwọn tó ń pera àwọn mùsùlùmí. Ó lè pe abóròdé làwọn, olóró làwọn. Lọ́dọọdún òrùn gbọ́dọ̀ máa jáde lágboolé àwọn, báwọn ọba lè ṣe ládùúgbò àbí nílùú. Tó bá sì ti di pé àwọn ọba sọdún orò yún, gbogbo ọmọ àtàrọmọdọ́mọ tó ní í ṣe pẹ̀lú ìdílé yìí, òun náà gbọ́dọ̀ dá sí i. Àìdá sí i, ó túmọ̀ sí pé ń wá burú fórí ara rẹ̀. Ẹ ti fi eléyìí kó àwọn ọmọ aláyà jẹ, torí bí bàbá tí yín náà ṣe sọ fún yín nù. Ẹbí ma dáadáa, ọmọ tí ó bá jẹ́ mùsùlùmí, ẹ̀yin fúnra ara yín ẹ sọ ọmọdolóró, ẹ sọ ọmọdológun, ẹ sọ ọmọdabọ́yadé. Ẹ̀yin fúnra ara yín ẹ sọ ọmọdọ́mọ ọ̀jẹ̀, nítorí pé eléégún lẹ́yìn. Díẹ̀ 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 Níjọ́ táwọn olùmẹ̀sìn Islam táwọn bá wá ń ṣàlàyé fáwọn èèyàn nu mọ́ṣáláṣí àti gbogbo àwọn bíi ìdánilẹ́kọ̀ọ́ wípé mùsùlùmí kò gbọ́dọ̀ fi nǹkan míì kún Islam, àwọn ọmọ yín wọ́n mọ̀ wá yín mú wípé dáàdi tèmi sọ fún mi wípé Ìsìláàmù kò pé ká má sọ̀rọ̀, Ìsìláàmù kò pé ká má bọ̀gùn, Ìsìláàmù kò pé ká má bọ òòṣà Ògìyàn, Ìsìláàmù kò pé ká má bá wọn bòkè Ìbàdàn, Ìsìláàmù kò pé ká má bá wọn bọ Ọ̀ṣun Òṣogbo, torí báwọn bàbá wa ti ṣe nu bàbá bàtẹnijẹ́. Asánà fúnni láti wọ jahannama rọrùn. Kí ló kan Allah pẹ̀lú ìpìlẹ̀ àwọn, pẹ̀lú pépìlẹ̀ àwọn bàbá yín abọ́gibọ̀pẹ̀ ni wọ́n ṣé bí wọ́n ti gba Islam? Tó bá fẹ́ ṣe Islam, wọ́n ṣe Islam òdodo ni, kì í ṣe tànjẹ́. Àti òun ò rí yàn tànjẹ́ gan tí Allah bá wà rí tànjẹ́, ò lè rí Allah tànjẹ́. Ipa táwọn bàbá ń kó níbi àti sí ọmọ lọ́nà òní lọ, ipa táwọn àyà náà ń kó òní lọ. Ẹni tí jẹ́ mùsùlùmí sàdédé ni bàbá àtìyá bá ní àwọn ò ṣe Islam ma, wọ́n ti di ọmọlẹ́sìn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù. Àwọn ọmọ wọn kọ́ kí ni wọ́n ṣe fún wọn? Gbogbo ọmọ náà wọ́n yí wọn padà lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ni, nísìnyí wọ pẹ̀lú Ìsìláàmù tó ń ṣe, ò ní fẹ́ fọmọ rẹ sílé ìwé ibi táwọn oníṣọ́ọ̀sì tí wọ́n dálẹ̀, ò ní fẹ́ fọmọ rẹ sílé ìwé táwọn olóró dálẹ̀, ò ní fẹ́ fọmọ rẹ sílé ìwé táwọn eléégún dálẹ̀. Kí ló dé? Wọ́n má bàa bọ̀ yí ọmọ rẹ padà. Ó rí i pé sẹ́tò ń ṣe kìí ṣe kékeré. Ọmọdé láti ilé ìwé ní bàbá àwọn kan tí ń bẹ lọ́rùn, bàbá yín wo? Ó rí pọ́ tẹ̀lé lọ ilé ìwé òun. Kí lẹ́ ń kọ́ àwọn ọmọ? Torí pé bàbá àtìyá wọ́n ní ipa púpọ̀ níbi àti yí ọmọ padà. Gbà tí wọ́n sánà aburú fọ́mọ rẹ, ọ́ tẹ̀lé lọ. Kí lẹ́ ń kọ́ àwọn ọmọ wa? Mùsùlùmí là wa. Gbogbo ìjọba ti mú kọ́ ọmọ ọmọ wa wúwìkúwì lé, ẹ má kọ́ àwọn ọmọ tiwa, torí pé mùsùlùmí là wa. Akramakumullah, ẹ rí i pé ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ipa tẹ̀ ń kó kìí ṣàwàdà níbi àti mọ́mọ́ dúró àbí kó yí kúrò lórí Islam. Torí ẹ̀ lànà Nabi sallallahu alaihi wa sallam ló fi yé pé wọ́n máa ń fẹ́ yàwó nítorí pọ́ rẹwà, wọ́n máa ń fẹ́ yàwó nítorí pọ́ lówó, wọ́n máa ń fẹ́ yàwó nítorí pé lé ńlá ló ti wá. Ẹ̀yin ẹ̀ gbọ́dọ̀ wo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí bíi ẹ̀sìn. Wọ́n máa ń fẹ́ wọn nítorí ẹ̀sìn wọn. Fadfar bidhati ddin taribat yadak. Ẹni tó lẹ́sìn ni kò jèrè fífẹ́ rẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ ó di òmùlẹ̀ mọ́fò. Torí pé ńgbà tí bàbá bá lọ lọ́tọ̀, tí màmá lọ lọ́tọ̀, títa ni kọ́ ọmọ gbọ́? Ẹ̀jọ́ ṣe Islam, títa ni kọ́ ọmọ gbọ́? Torí ẹ̀ nígbà tí Allah gbà wípé mùsùlùmí kùnrin ó lè fẹ́ ahlul kitabi lóbìnrin, nasraniya tàbí yahudiya. Ńṣe lolúwa gbà bẹ́ẹ̀ nígbà tó bá jẹ́ pé ìjánu àti tukọ̀lé kò bọ́ lọ́wọ́ ọkọ. Àmọ́ tí ìjánu àti tukọ̀lé ọ̀bà bọ́ lọ́dọ̀ rẹ, tó jẹ́ pé ìyá yìí oní ọ̀padà kó àwọn ọmọ lẹ́rú lọ sídìí ìṣekèfèrí tiẹ̀, kò lè sáyè ẹ̀. Torí pé Islam ọ̀sọ́ pé kẹ́ fẹ́ wọn kó di mùsùlùmí o kẹ́ tó fẹ́ wọn rárá, yóò máa ṣẹ̀sìn tiẹ̀, wọ́n náà máa ṣe tiẹ̀, iṣẹ́ rẹ̀ di púpọ̀, ó sì dáàbò bo àwọn ọmọ, ó kù sí ọ lọ́wọ́. Eléyìí túmọ̀ sí wípé ipa táwọn òbí ń kó lórí kítọ́mọ́ ọmọ bàjẹ́ kì í ṣàwàdà. Lẹ́yìn bá jẹ́ mùsùlùmí tó jẹ́ pé àwọn míì náà pera wọn mùsùlùmí, ṣùgbọ́n ẹ fura mọ́ pé ìlànà àtìgbésẹ̀ wọn kò bá tà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí i pé ẹ máa kíyèsí ọmọ yín, ẹ máa sọ lọ́wọ́ sọ lẹ́sẹ̀, kó má lọ kóru àṣà àti ìwà tiwọn tí wọ́n ń ṣe lábẹ́ àbúradà ẹ̀sìn Islam.
Torí pé ipa tá à ń fẹ́ kẹ́ kó lórí àti sọ ọmọ yín kì í ṣàwàdà. Torí ẹ̀ wọ́n ń ṣe súnà, onífọ́mọ rẹ sílé ìwé abilékí àwọn tọ̀rí kọ̀. Torí pé tó bá fi sílé ìwé abilékí àwọn onítọ̀rí kọ̀, kò sí tàbí ṣùgbọ́n wọ́n tọ̀rí kọ láìsí ọpọlọ rẹ ni. Torí pé àwọn ní nǹkan mìta fẹ́ fún ju eléyìí lọ. Ìwọ náà tó ṣe tọ̀rí kọ̀, ọgbọ́n pálù súnà lọ́dá ilé ìwé yìí lẹ̀, àwọn olóní ilé ike yìí yóò rí ní ọmọ mọ́jú tí ọmọ sí tọ́. Ẹbí mùsùlùmí lẹ́yìn ó ní àwọn àlè fà àwọn ọmọ tiwa síbẹ̀. Kí ló dé? Ẹ sọ̀dọ̀ súnà. Ẹ rí i pé ipa tí bàbá àtìyá kó lórí àti yí ọmọ padà ọ̀gá. Tẹ́lẹ̀ ìbá yé wa, báwo la ṣe wá jóbi rere fáwọn ọmọ wa? Àfi káwọn náà kọ́kọ́ dáa. Bàbá ọ̀dà, bó lọ́ máa ṣe fẹ́ dáa? Ìyá ọ̀dà, bó lọ́ máa ṣe fẹ́ dáa? Àwa fúnra ra wa, ìhàwó gan làwa gan kọ sẹ́sìn Islam. Torí pé dáàní àlè bòyàn. Ìwọ lẹ́sìn tó dáa, ṣé ìwọ náà irú rẹ náà ló fẹ̀sìn tó dáa lé ọmọ lọ́wọ́? Àkọ́kọ́ nǹkan tẹ́ ká kọ́kọ́ mójútó kó làwọn ọmọ wa ni wọ́n ti ṣe jẹ́ mùsùlùmí gidi tí ò ní jọ́sẹ̀ bọ̀. Ẹ̀sìn mọ̀pá àwùjọ ó bàjẹ́ débi wípé púpọ̀ nínú àwọn tó ń pera mùsùlùmí ọ̀sẹ̀ bọ́ paraku ni wọ́n. Tẹ́ pé ọwọ́ amẹ́síláṣí ní gáràjì wọn tó bá wakọ̀ ni wọn máa bá wọn kápò sáwọn irin àlòkù, àwọn irin tó ti dógùn tẹ́kùn ti tà fún dárì bólà, wọn ìkógunnu táwọn ń bọ ogún báwò. Ìwọ mùsùlùmí, ṣé ìwọ náà ló lè kọ́ ọmọ rẹ kọ́ mọ́ ṣẹbọ sí Allah? Kò dájú, torí pé ń tà ní àlebùyàn. Ìwọ tó pera rẹ ní mùsùlùmí tó jẹ́ pé o ò lè má jí lọ́jọ́ kan láì jẹ́ pọ̀ pọ̀fọ̀, nítorí pé tó o bá fi bánu owó kó ní òní dáa, kí ló fẹ́ kọ́ ọmọ rẹ? Ọ̀fọ̀ náà ló fi lé ọmọ lọ́wọ́. Ṣé ìwọ náà lọ́wọ́ akọ́ ọmọ ike kọ́ máa tiẹ̀ kó jẹ́ mùsùlùmí gidi kó má ṣe jọ́sẹ̀ bọ̀? Yóò ṣòro púpọ̀. Ìwọ tójúbọlé wọ́n fẹ́ gbé láyé yìí tó lọ́lé ológun, ọlọ́ntorí tara rẹ, ọlọ́ntorí ìyàwó àbọ́kọ rẹ, ọlọ́ntorí ọmọ rẹ, ọlọ́ntorí àwọn alámúlétì rẹ, ọlọ́ntorí àwọn alámúsọ̀tì rẹ. Kò sí kankan láyé tiẹ̀, ògùn lọ́bàdé, ògùn òfò àtàdánù sẹ́rù rẹ ló kọ́ ma rere nípa ọmọ kẹ́ tó sọ rere nípa òbí rẹ̀. Tẹ́ bá rọ́ ọmọ jákujáku, ẹ má ti bẹnu àtẹ́lù kẹ́ tó bẹnu àtẹ́lù òbí rẹ̀. Sẹ́yìn fẹ́ kọ́mọ ó jẹ́ kí wọ́n fi nǹkan rere sọ̀rọ̀ nípa yín, ẹ̀yin náà gbọ́dọ̀ jẹ́yàn rere, ẹ gbọ́dọ̀ jẹ́yàn dáadáa. Torí ẹ̀kọ́ tẹ̀yin ń kọ́ ma pẹ̀lú ìwà tẹ̀ ń hù, ó ju ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀ ń sọ lọ. Ọmọ ń wò yín o, ọmọ rí yín kọjá bẹ́ẹ̀ ṣe ríra yín, ó sì ti ṣe tán láti wà wòkọ́ṣe yín, torí pé yín gangan ẹni díngí tí ń wò. Ẹ̀yin lè má fura, ṣùgbọ́n gbogbo kódà bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́mọ yẹn máa sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń múra lọ́mọ yẹn máa múra, bẹ́ẹ̀ ṣe máa ṣe sáwọn èèyàn gẹ́lẹ́ lọ́mọ yẹn máa ṣe. Ọmọ yín làwòrán yín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Torí ẹni tẹ́ bá rọ́ọ̀mà, kò bá jẹ́ èyí tó da, kò bá jẹ́ èyí tí ò da, ẹ má ti yin eléyìí, ẹ má ti bẹnu àtẹ́lẹ̀ eléyìí, òbí rẹ ni. Kódà nígbà míì, nǹkan míì ń bẹ tó ọmọ máa ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ń ṣe, tí ìsèpórí yín pẹ̀ ń ṣe, àmọ́ ti jájẹ nínú fún yín. Tó ìpìlẹ̀ tí yín gan ọ̀daràn ní bóòlù ọmọ òsè ní jọ̀daràn. Ìpìlẹ̀ tí yín gan ẹ̀ ṣèyàn dáadáa, bóòlù ọmọ náà ṣe jẹ́yàn dáadáa. Àmọ́ wa bu ọmọ yàyà ni ìyá rẹ̀ lọ́jọ́ èmi ò rí bẹ́ẹ̀, dákun gbẹnu lọ. Àtiwọ́ àtìyá rẹ̀ náà ni ẹjọ́ ṣàkójọpọ̀ wa rẹ̀. Ìyá náà O lè sọ pé bàbá tiẹ̀ lọ dákúndákún, àti wọ́ àti bàbá rẹ̀ náà lẹ́dùn. Eléyìí tó túmọ̀ sí wípé àkọ́kọ́ nǹkan tí Islam fẹ́ kẹ́ ṣe lára ọmọ yín, kó lọ́mọ yín ò sí ní jọ́sẹ̀ bọ̀. Ìgbà tí Luqman Al-Hakim rahimahullah tí ń bọ́ ọmọ rẹ̀ sọ̀rọ̀, àkọ́kọ́ nǹkan tó kọ́kọ́ bá sọ ònìyàn bunayya la tushrik billah inna ash-shirka la dhulmun 'azim. Wọn ọmọdé kékeré mi, má ṣẹbọ sí Allah, torí pé dájúdájú mo búra, ìṣẹbọ sí Allah òun làgbòsí tó ga. Iṣẹ́ ńlá ń bẹ wájú wa láwùjọ Yorùbá. Tàbá fẹ́ káwọn ọmọ wa jìnnà sẹ́bọ, tàbá fẹ́ káwọn ọmọ wa jìnnà sóòṣà, tàbá fẹ́ lé àwọn ọmọ jìnnà sí ìṣekèfèrí, wàláhì iṣẹ́ ńlá ń bẹ wájú wa. Àwùjọ wa ọgbà ẹbọ láàyè, ọgbà ń sóòṣà láàyè. Kódà àwọn kan wà tó ń pariwo pé ẹ̀sìn bàbá ńlá tàwọn ní kábọ́gí kábọ́ ọ̀pẹ̀ kò sì ní parẹ́ lójú tàwọn. Àwọn náà wọ́n nídìí nǹkan èlò tí à ń bọ́gi tí à ń bọ́pẹ̀ yóò fi ní tán. Àwọn èèyàn náà wọ́n lò bọ́ọ̀ bóòlù ọmọ tiẹ̀ ò ṣe ní jẹ́ nǹkan èlò. Iṣẹ́ ńlá ń bẹ wájú wa. Nínú létà yìí ń gbé, ẹnì pé ọ̀pọ̀lọpọ̀ létà ń gbé òun kì í ṣe wọ́n kan, ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀, irú wa ògiri wa ni. Ilé tó yẹ pé mọ̀lẹ́bí mẹ́wàá ló wà ńbẹ̀. Mọ̀lẹ́bí mẹ́wàá ó lè jẹ́ oríṣi ẹ̀sìn mẹ́wàá ni wọ́n ń ṣe. Tí ó bá tó jù bẹ́ẹ̀ lọ, kọjá pé ọ̀tọ̀ níbi tíyàwó yà sí, ọ̀tọ̀ níbi tọkọ tún yà sí. Ókè, bóòlù ṣe fẹ́ gba ọmọ tiẹ̀ lẹ̀ tí ò ní kásàkásà, tí ò ní kẹ́sìnkẹ́sìn látara àwọn ẹni tẹ̀ ń jọ ń gbélé? Sẹ́wọ̀n pé sẹ́ńlá ni àwọn ṣe Allahu Akbar, ẹnìkan ní ẹni wọ́n yà nínú ilé kan náà, ẹnìkan ní wọ́n kọ Jésù nínú ilé kan náà. Àwọn ọmọdé tẹ́ rí yẹn á pín ọpọlọ wọn. Ọmọ ọmọ wo pé èwo ni kó wọn mú. Ẹ̀yin sì ní ẹ̀yin mójútó ọmọ, ọmọ yẹn kò máa jáde bó ṣe fẹ́ ni. Nínú ilé irúwà ògiri wáyìí, ọ̀nà dàtẹ́yìn fi mójútó Ìsìláàmù ọmọ èèyàn láwùjọ wa. Àwọn kan lè jáde kán láwọn ń gbé òòṣà kan lárugẹ, káwọn èèyàn kan tún dá tẹ̀lé wọn bí aláìníṣẹ́. Bóòlù ọmọ rẹ ò ṣe ní tẹ̀lé wọn. Àwọn kan lè jáde, wọ́n lè gún wọn jáde, wọ́n máa lùlù, wọ́n máa fọ́n, wọ́n máa jára wọn lọ́rẹ́, àwọn èèyàn tún dá tẹ̀lé wọn. Bóòlù ọmọ rẹ ò ṣe ní tẹ̀lé wọn. Ọ̀nà dà táfi sọ ẹ̀sìn ọmọ wa tó wọn ò fi ní jọ́sẹ̀ bọ̀? Wàláhì iṣẹ́ ńlá ni. Àwọn kan máa sọ rere nípa òòṣà, wọ́n máa sọ rere nípa ẹbọ. Bóòlù ọmọ rẹ ò ṣe ní fetí kò? Tí òfin kan wà tó dé ní rédíò wa àtẹ̀rọ amóhùnmáwòrán wa wípé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ìṣẹ̀bọ sí Allah? Ìṣe à wọ́n sọ pé kíni èwo ni ẹ lẹ́mọ̀ ní ìṣẹ̀bọ sí Allah, wípé ìlànà tàwọn baba ńlá tàwọn ni. So bóòlù ọmọ tiẹ̀ náà ṣe ní ìfetí kọ́, torí pé tá a gbọ́ tá a rí ìmọ̀ ńlá pala rẹ̀ ni. Iṣẹ́ ńlá ń bẹ wájú ẹ̀. Ọmọ ò ṣe é dádóbìnrin. Wọ́n bímọ ọkàn fílẹ̀ fóbìnrin, wọ́n lè wálé àfilẹ̀ kan láàrin ọ̀sẹ̀. Ẹlòmíì kan wọ́n sọ pé bọ́yẹ́lẹ̀ kan lóṣù. À bàbá jákujáku ni ẹ o, ọmọ ó dídákúdà. Wàláhì tọ́mọ bá bàjẹ́ tán, ẹgbẹ̀rún rẹ̀ ò ní lè tún ṣe. Àwọn ọmọ yìí kú mọ́ ohun afúnṣọ́ni tó lù ó bí wá léèrè nípa wọn. Ya bunayya la tushrik billah inna ash-shirka la dhulmun 'azim. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá ṣeé ṣe, ṣẹ̀ṣàrú ilé tẹ́ fẹ́ gbé, ṣẹ̀ṣàrú àwọn ẹni tẹ́ fẹ́ mú lálábàágbé, ṣẹ̀ṣà irú báwo ìní àwùjọ tẹ́ fẹ́ gbé sí yẹ kó rí, orírù rẹ̀ àtàwọn arú rẹ̀ àtàwọn arú rẹ̀ àtàwọn arú rẹ̀, ẹ mú létí ráyé ó fi lè bá jẹ́ pé dáadáa tọ́mọ rẹ̀ rí lè rẹ̀ inú òrì nílé alábàágbé rẹ̀, dáadáa yóò wá di ńtọ́ rọrùn fọ́mọ láti ṣe. Àmọ́ ọmọ jáde ntẹ́yìn ń wéhùn, àtòjíjẹ rẹ̀ ló tún gbọ́n bò mí. Ọlọ́léèwé, àtòjíjẹ rẹ̀ ló tún gbọ́n léèwé.
Ìgbà tó jáde kúrò léèwé ní gbogbo ojú ọ̀nà títún gbà àtòdìjẹ́ tẹ̀yìn sọ ìlọmọ ń gbọ́ ọmọ ọmọ òkìtọ̀ irú èwo làwọn bàbá mi màmá mi fẹ́ kémi ó ṣe báyìí. Gbogbo àwọn nǹkan yóò jọra wọn. Báwo lọmọ wa ni ò ti ṣe ní jọ̀sẹ̀ bọ̀? Iṣẹ́ ńlá ni lórí wa. Ẹ má bímọ láti fi dájọ́ fún Jahannam. Ó léwu o. Olúwa ni ya ayyuhal ladina amanu ittaqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ páyà Allah ní pàápàá pípáyà rẹ̀. Ẹ ò sì gbọ́dọ̀ gbà láti kú àfi nípò pé jẹ́ mùsùlùmí. Ìpèníjà ńlá lélẹ́yìí. Àwọn olùmọ́ni ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo ìṣẹ́jú àyà tó bá bá yín láyé, ẹ rí i dájú pé Islam lẹ̀ ń ṣe, torí kò sẹ́ni tó mọ̀gbà tí kú ń bọ̀. Ẹ ò gbọ́dọ̀ gbà láti kú àfi nípò pé jẹ́ mùsùlùmí. Allah fẹ́ wa fún dáadáa, kò fẹ́ wa fáburú àtàìdá ni ló ṣe rán Nàbì sallallahu alaihi wasallam sí wa. Iná ló sì ṣe sọ Al-Qur'ani kalẹ̀ fún wa. Ó ṣe àlàyé lóríṣiríṣiríṣiríṣi lọ́nà ká ṣe ni lójú kòkò, lọ́nà ká ṣẹ̀rù bá ní, lọ́nà ká pìtà fún ni, ká sọ fún wa nípa àwọn ẹni tó tẹ̀lé irú níta ní kẹtẹ̀lé, bó la túbọ̀tán wọn já sí, àwọn ẹni tó ya patọ́kọ̀, báwo la túbọ̀tán tiwọn náà já sí. Gbogbo ẹ̀ Olúwa ṣàlàyé fún wa ní Al-Qur'an. Kò fẹ́ ká wọná tó ti pa àwọn kan ní òkú sínú náà. Ó ní ya ayyuhal ladina amanu qu anfusakum wa ahlikum nara waquduha an-nasu wal hijaratu 'alayha malaikatun ghiladun shidad la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ wá ìsọfórí ara yín, ẹ wá ìsọfáwọn ìyàwó àtàwọn ọmọ yín níbi àti wọná. Iná wo? Iná tó ṣe pé èèkó rẹ̀ ọ̀nà làwọn èèyàn àti àwọn àpáta. Àwọn màláíkà tó gbópọn ní agbára wọn ń bẹ lẹ́nu náà yìí. Kò síbi tẹ́nìkan fẹ́ ságbà dábàá pé èmi fúnra mi máa sá ní sá lọ bọ̀. Àwọn màláíkà yìí wọn kì í ṣe Allah lórí àṣẹ tó bá fi pa wọn. Ẹni tó bá ní kí wọ́n ṣe ni wọ́n máa ṣe. Ẹ wá ìsọfórí ara yín àtàwọn ọmọ àtìyàwó yín níbi àti wọná. Bẹ́ẹ̀ sì wá ìsọ fún wa, òun náà ní kẹ́ ẹ mójútó ẹ̀sìn, ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́sìn, ẹ dúró lórí Islam, Islam òdodo, yàtọ̀ sí pàǹsẹ̀kì à ń tanra ẹni jẹ. Eléyìí ó túmọ̀ sí pé ìdúró òsì bẹ́ẹ̀ ni ìbẹ̀rẹ̀ òsì. Ọ̀rọ̀ wa kọjá tẹni tó gbọ́ ọmọ ọdọ́ mi. Àwọn ọmọ tá à ń bí wọn, àmánà ńlá ni lọ́rùn wa. Ó pè fún pé ká mójútó wọn. Àbùkátà ká kọ́ àwọn ọmọ alẹ́sìn, ká kọ́ wọn lẹ́sìn òdodo, ká kọ́ wọn ní at-tawhid. Nítorí pé tí wọ́n bá ma at-tawhid, àwọn ọmọ yóò jìnnà sí ìṣẹbọ sí Allah. Àwọn ọmọ wọn dúró nídìí ẹ̀sìn òdodo. Àmọ́ tí wọn bá ma tawhid, kò sí tàbí ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀rùn kó jẹ́ pé wọ́n máa fi kó bọ́yọ̀, wọ́n máa ṣe Islam eléyìí tó ṣe pé wọ́n ti kí n tí ọ̀dà bọ́nú lábẹ́ àgbọ́yé tí ò péye, abẹ́ àgbọ́yé tí ò jámọ́ kankan. Ìṣìnà ni wọ́n máa pè ní ìmànà. Àbùkátà káfí àwọn ọmọ wa sílé kíó níbi tí àwọn àfáà tó wà bẹ́ẹ̀ wọ́n gbọ́ ẹ̀sìn òdodo yé dáadáa, wọ́n sì máa fi ẹ̀sìn òdodo bí wọ́n ti ṣe máa dáadáa, wọ́n máa fi kọ́ àwọn ọmọ wa. Ètò túmọ̀ sí pé àwọn àfáà yìí wọ́n àṣẹ fojú di, àwọn àfáà yìí wọ́n ṣe pé tí wọ́n bá wò, nítorí pé iṣẹ́ tó fẹ́ ṣe fún wa, iṣẹ́ tó ṣe pọ́ kọjá agbára tiwa ni. Eléyìí tó ṣe pé tó bá dá wa dá, àní lè dá sí i. Ó túmọ̀ sí pé a gbọ́dọ̀ fọwọ́ rọ́ àwọn àfáàdà, a sì gbọ́dọ̀ pé tí wọ́n bá wò, nítorí pé àwa gangan ni wọ́n ń ṣiṣẹ́ fún lára àwọn ọmọ wa pẹ̀lú ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ wọn. Abùkátà ká kọ́ àwọn ọmọ wa. Báwo lọmọ wọn ti ṣe máa jẹ́ ẹni tí yóò máa ṣe dáadáa sí àwa tá a bí lọ́kùnrin àtàwa tá a bí lóbìnrin?
Nítorí pé Olúwa ẹlẹ́dàá wa òun ló fi eléyìí pa wá láṣẹ, ẹ ṣe dáadáa sáwọn òbí yín gẹ́gẹ́ bí ẹ̀yin náà tẹ́ jóbi, bẹ́yìn náà ti ṣe ń ṣe dáadáa sáwọn òbí yín. Tí gbogbo òbí lónìí, ọmọ lòun náà, ọmọ lòun náà fáwọn òbí tiẹ̀. Gẹ́gẹ́ bẹ́yìn náà wọ́n ti ṣe pẹ̀yìn náà láṣẹ kẹ́ ẹ máa ṣe dáadáa sáwọn òbí tiyín. Ẹ gbọ́dọ̀ fẹ́ kọ́kọ́ àwọn ọmọ yín táwọn ọmọ yín ó fi jẹ́ ẹni tí wọ́n máa ṣe dáadáa sí yín. Ọmọ ò gbọ́dọ̀ pé tí bàbá òun bá wò, kò gbọ́dọ̀ pé tí ìyá òun bá wò. Ilé là ti kẹsàn-án ròde. Nígbà tí ọmọ ọba ti fòbí rẹ̀ pé nǹkan kan tí máa ń wò wọ́n pé wọ́n já máa ń kankan sóbì olóbì ní ọ̀wá jọ lójú, tí bàbá ń bàbá ní ọkà fún àbí yọ̀ ń yà. Torí ẹ̀ tẹ bá rẹ́ nìkan tó bá ń ṣe àgbèrè sí yín, tí ń hùwà aláìlẹ́kọ̀ọ́ sí yín, ẹ má wà lọ jìnnà. Irú bó ti ṣe ń ṣe sáwọn òbí rẹ̀ gẹ́lẹ́ iná ni ti ń ṣe sí yín. A ò lè sọ wípé ọkọ̀ ọgbà ni bí kọjá àbí kọ̀, nítorí pé ẹ̀yin ò fi kọ́ máa yín, kọ́ máa yín ọjẹ́ ni tí ó jẹ́ ẹni tó lẹ́kọ̀ọ́ sí yín, kọjá ni tí ó máa ṣe dáadáa sí yín. Ẹ̀yin sì lẹ́ni tó yẹ kó bàbàrà jù lójú ẹ̀, torí pé ẹ̀yin lẹ tukọ̀ rẹ̀ wá sílé ayé. Sẹ́yìn tẹ́ ẹ wá jẹ́ báwọn tí ọba kà yín kún táwa lẹni náà tí ó tún kà kò ní kẹlòmíì kùn. Olúwa ẹlẹ́dàá wa ó fi ká ṣe dáadáa sóbì wa, ó fi ṣèkejì lẹ́yìn ìgbà tó pa wá láṣẹ ká máa jọ́sìn fún un lónìí kan. Ó ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Olúwa rẹ̀ pa láṣẹ ike ò gbọ́dọ̀ sí nǹkan kan àyàfó nìkan, ó sì tún pa yín láṣẹ lẹ́yìn rẹ̀ kẹ́ ẹ máa ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì. Ẹ gbọ́dọ̀ kọ́ àwọn òbí yín lẹ́kọ̀ọ́ yìí. Ò gbọ́dọ̀ fojú di bàbá ẹ, ò gbọ́dọ̀ fojú di ìyá rẹ, ò gbọ́dọ̀ pé táwọn òbí rẹ báwo, ò gbọ́dọ̀ darapọ̀ mọ́ àwọn ọmọkọ́mọ, àwọn ọmọ burúkú, àwọn ọmọ kò gbọ́rọ̀ sóbì wọn lẹ́nu, àwọn ọmọ tó ṣe pé wọ́n ti yàyàkuyà mára wọn lọ́wọ́ lópin ìgbà tí wọ́n bá ń sánà láti jẹ́ni tí ó ṣoríire. Eléyìí ni Luqman ló tún pàkíyèsí ọmọ rẹ̀ sí. Ó ní wa wassayna al-insana biwalidayhi hamalathu ummuhu wahnan ala wahn wa fisaluhu fi 'amayn an ishkur li wa liwalidayk ilayya al-masir. Apá ọmọ ènìyàn láṣẹ pé kó máa ṣe dáadáa sóbì rẹ̀ méjèèjì. Wọ́n wá béèrè pé kí lẹ́ni kí n ṣe dáadáa sí bàbá mi sí, èyí tí rí tí fi máa ṣe dáadáa sí àyà ti sọ bí walidayhi, àwọn méjì tí wọ́n bí ọ, bíbí tí wọ́n bí ọ nì. Oní bàbá tó ṣe pé kò rán mi lọ school, ìyá tó ṣe pé mo gbọ́ pé bó ṣe bí mi tán lọ́pàá mi tì. Gbogbo eléyìí kò tẹ́sẹ̀ tó lè mú ọmọ ṣe dáadáa sí wọn, àfi tó bá ń palẹ̀ máa tó wọn náà ní rọrùn. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀fì yí àwọn ọmọ yín. Ọwọ́ bíbí tẹ bí ọmọ ó ti tó, torí pé wọn ò bí ọmọ kan dá tó ń ná bí òbí rẹ̀. Tí bàbá rẹ̀ ló bí ní àbíyá rẹ̀, àwọn ti bí ọ, wọ́n ti fi lẹ́yìn jọ́gà fún ọ, ọ̀gá tí ò lè padà dọ́mọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀ láéláé. Kọ̀ọ̀rán mi lọ léèwé náfìlà, ìyá yẹn bí mi ọ̀pá méjì náfìlà. Wọ́n ti ṣe ògidì, torí pà ń gbọ́ nípa ọmọ burúkú kan ní ìsìn lẹ́pẹ́ tí wọ́n máa rán mẹ́nu òun náà ni pé bàbá òun kò tọ́ òun, olówó kò fowó tọ́ òun, ìyá òun ń gbọ́ pọ́pọ́ ti ní ó ti lọ, ó ti gbọ́ náà ara rẹ̀ dé lọ, Ọlọ́run nìkan ló sọ pé wọ́n yè ṣé bọ́ sá ti yè ná, ó ti yè. Torí rẹ̀ ọgbọ́dọ̀ ṣe dáadáa sóbì rẹ̀. Má ti torí tiwọn kí wọ́n wá ti wọ́n náà rọrùn, nítorí pé àwọn òbí rẹ̀ pẹ̀lú táwọn ṣe, wọ́n ṣe dá wọn ò ṣe dá, Allah ni wọ́n dájọ́ fún wa. Ṣùgbọ́n Olúwa pa ọ́ láṣẹ kí wọ́n ṣe dáadáa sí wọn, kò sì sọ wípé tí wọ́n bá tó ṣe dáadáa míì sí ọ yàtọ̀ sí pé wọ́n bí ọ ní kó tó ṣe dáadáa sí wọn. Ẹ gbọ́dọ̀ fi kọ́ àwọn ọmọ yín bẹ́ẹ̀. Ọmọ tó bá ti ní tìjú òbí rẹ̀, ọmọ tí bá máa ṣe dáadáa sóbì rẹ̀ ni ó ní tìjú òbí olóbì, ni ó ṣe dáadáa sóbì olóbì, torí pé ilé là ti kẹsàn-án ròde.
Tẹ́ ẹ bá fi wá kọ́ ọmọ yín, kọ́ ọmọ yín ọjọ́ ni tó ṣe pé ó ń ṣe dáadáa sí yín, ó ń ṣe pẹ́pẹ́ fúrú fún yín. Ṣebí irun wọn náà lápadà pè lọ́mọ burúkú láwùjọ, irun wọn náà lámà pè lọ́mọ kọ́mọ, ọmọ tí ọ̀rẹ́ ni gidi bí, ọ̀rẹ́ ni bí, ṣùgbọ́n ẹni tó bí kọ̀tọ́ kọ̀kọ́ ìdínú tọmọ fi yàyàkuyà. Irú wọn kì í ṣe aráàlú nìkan ni wọ́n fún ní wàhálà sí, wọ́n fún ìjọba gan ní wàhálà sí. Nítorí pé tọmọ ìlú bá ń ṣe dáadáa, ìjọba náà máa nísìmí. Gbogbo ẹni tó bá jọ ń gbé láwùjọ, àwọn náà nísìmí. Àǹgbà tó ọmọ bá ti yàyàkuyà, àwọn náà di pé bàbá ń bàbá kò lè tì wọ́n lẹ́nu láti bu ìyá oníyà, kò ní tì wọ́n lẹ́nu láti máa gbé ṣépè. Nígbà tó ṣe pé bàbá tiẹ̀, màmá tiẹ̀ gan ọjọ́ lójú, wọ́n ní bàbá tiẹ̀. Ẹ̀kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́, wọ́n lè gbé àwùjọ kí wọ́n jẹ́ ọmọ tó dáa lójú gbogbo ẹni tí wọ́n bá ń bá ṣe, lẹ́yìn ọ̀bá ti fi ẹ̀kọ́ yẹn kọ́ wọn láti lé. Ẹ fi ẹ̀kọ́ yẹn kọ́ wọn láti lé. Kì í sọ pé tó jiná lẹ́yìn náà máa retí lára ọmọ ẹ̀kẹ́ ń fẹ́ kọ́ ọmọ máa ṣàánú yín lẹ́yìn jẹ́ pẹ́yìn náà ṣe nǹkan kan. Ẹni tí wọ́n bá kọ́ ní gbẹ́kọ̀ọ́ ni wọ́n sì sọ pé akọ́kọ̀ gbà ọ̀gbà, àmọ́ ẹ̀kọ́ ní nǹkan kan, kí ni ọba kọ́, kí ni ọba gbà? Ẹ gbọ́dọ̀ kọ́ wọn. Bàbá tí yín kọ́ yín, màmá tí yín ọ̀dákẹ́, kí lẹ́yìn fẹ́ sọ pé ẹ̀sìn fọ́ọ̀mà. Bákan náà, abùkátà kọjá pé àwọn akọ́lá yí ọmọ padà, àwọn akọ́lá yí ọmọ padà, torí pé à ń gbọ́ nísìnyí o, àwọn bàbá mi ti dàgbà, wọ́n ti léwu, àwọn ìyá mi ti dàgbà, wọ́n ti léwu, àwọn míín sì ń bẹ lọ́dọ̀ọ́. Wọ́n sọ pé mùsùlùmí làwọn ń ṣe tẹ́lẹ̀, bàbá àwọn ló yí kóhùn sí Islam mọ́, lọ́bẹ̀rẹ̀ sí kó àwọn lọ́bòmí. À kí tí iná ọmọ bá di bẹ́ẹ̀, ìtàn para rẹ̀, ìtàn para rẹ̀, torí pé ó ní tẹ́yìn lẹ jẹ́ sábàbí tó ọmọ fi wá wọná, ọmọ nígbàgbé. Ẹ ò gbọ́dọ̀ yí ọmọ padà, ẹ ò sì gbọ́dọ̀ pọ́ ọmọ yín lọ sídìí oró lé kan ká lóró lé ìranù. Tó bá ti gba Islam, kò sí nǹkan kan tó fẹ́ fi nǹkan sí ma, àfi tó bá gbé mùnáfìkì ni ọ. Mùnáfìkì òun alágàbàǹgebè, olùjòdìjẹ sọ, yóò fi itọ́ sínú, yóò fi ẹ̀jẹ̀ sínú, yóò máa tutọ́ funfun jáde. Ẹ gbọ́dọ̀ ṣe Islam mùnáfìkì o, wọ́n fi sóríire iná làwọn wọ̀. Innal munafiqina fi darkil asfali minan nar wa lan tajida lahum nasira. Àwọn mùnáfìkì nínú sàlẹ̀sàlẹ̀ ọ̀gbun náà ni wọ́n wọ̀, ò ní ní aláràǹsí fún wa. Lọ́ba jẹ́ mùsùlùmí jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ náà, Islam kọ́ ló bùkátà rẹ̀ kójú yọ, ìwọ ló bùkátà Islam. Ọ̀wá lè wọ Islam kọ́ máa ṣe báṣubàṣu. Bí o ti ṣe gbọ́dọ̀ ṣe Islam tó fi jẹ́ mùsùlùmí lọ gbọ́dọ̀ ṣe. Ọ gbọ́dọ̀ dá lórí papọ̀ mọ́ sápà. Ọ lè ṣe Islam súkẹ́súkẹ́ kó tó máa ṣe nǹkan míì, nǹkan míì yóò gba Islam dànù lọ́wọ́ rẹ̀. Ẹ má sọ ọmọ yín dọ̀sẹ̀ bọ̀, torí ẹ̀ lÓlúwa fi sọ wípé wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilm. Tí àwọn bàbá rẹ̀, wa in jahadaka litushrika bi ma laysa laka bihi ilm, tí bàbá àtìyá rẹ̀ tí wọ́n bá gbìyànjú láti mú ọ máa ṣẹbọ sí èmi Allah pẹ̀lú nǹkan tí wọ́n mọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀, fala tuti'huma, ọgbọ́dọ̀ tẹ̀lé tiwọn o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣépè ẹ̀ṣẹ̀, ẹ̀yin lè gbé òun. Wọ́n ní ilé wa òòṣà aláṣọ funfun làwa máa bọ, kò sì pé ká má ṣe mùsùlùmí ọ̀run lọ́mọ ẹni tí ó là, ìwọ ọmọ ẹni tí ó là lọ́run àbí mùsùlùmí ni ó là, wọ́n ò lè tán rẹ jẹ àṣàkáṣà ọ̀run rẹ lọ́mọ ẹni tí ó là. Wọ́n ní anílé tiwa òṣògìánu alówó tá a máa dá fún lọ́dọọdún, ẹ má gbẹ̀yìn o, ẹ má gbẹ̀yìn o, nfẹ́ kábúrò sẹ́yìn o, ẹ̀yin ọmọ wọn o.
Ṣé òòṣà ni ó fà burú sí wọn? Wọ́n ṣe mùsùlùmí, ọ̀sẹ̀ bọ́ paraku ni ọ́, olóṣògìá. Òní tí àsìkò bá ti tó, kìí ṣe pa ní kẹ́ wá sin òòṣà, a sì fẹ́ kẹ́ dáwó fún un. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn ọmọ ìdílé yìí oníkálukú gbọ́dọ̀ jáde kó jókòó tàdíreke níwájú òòṣà ọ̀parí. Ẹ gbọ́dọ̀ dán wò, ẹ gbọ́dọ̀ sọ àwọn ọmọ yín dọ̀sẹ̀ bọ̀. Tọmọ ọba gbọ́rọ̀ sí lẹ́nu, ọ̀tẹ̀lẹ̀ ti Allah, ọ̀tẹ̀lẹ̀ ti Allah. Ẹnu adásá àwọn Alábíọ́ nínú Islam, àwọn alábíọ́ nínú Islam. Àyìn mọ̀sọ́ ju yọ ọ̀sọ́ lọ, ìyẹn ọ̀sọ́. Àmọ́ ti Islam, ọmọ lè mọ Islam jù yín lọ, torí òun kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, ẹ̀yin ọ̀kọ́ kankan pa rẹ̀, ebójú kan náà lẹ́yìn dúró. Ọmọ yín tí wàá máa pa Islam jù yín lọ, ọmọ pa a ò gbọdọ̀ da lúrú papọ̀ mọ́sápà nínú Islam kásẹ̀kù ní mùsùlùmí. Ẹ̀yin wá sọ pé nítorí pé ìlẹ̀ bí nínú Islam, kò sọ́nà tó lè gbà sọ pé òun ti mọ Islam jù yín lọ, yóò bá yín sòsà náà ni. Ọ̀ gbọdọ̀ bá wọn sòsà. Tó bá fẹ́ bínú kó bínú, kò burú kó bàjẹ́ o. Lọ́dọ̀ Yorùbá, kọ́ máa wọn lówó jù wọn lọ. Kò burú kó bàjẹ́ kọ́ máa wọn nípò jù wọn lọ. Kò burú kó bàjẹ́ kọ́ máa wọn ga jù wọn lọ. Àmọ́ burú ó bàjẹ́ kọ́ máa gbẹ́sìn yé jù wọn lọ. Wọ́n máa sọ pé àwọn Alábí ọ ò lè mọ Islam jù wá lọ. Ẹ̀yin olódo tẹ́gbẹ̀ẹ́ lè ké fati àkójú dédé. Ọmọ yìí ti lọ, ó ti lọ fíufíù ní olódo burúkú lẹ́wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ. Ẹ wá ní kò lè má ju ìlọ sẹ́yìn kẹ́kọ̀ọ́ pa rẹ̀. Ebi ẹ̀ka bínú Islam náà. Ẹ̀yin tẹ́ ń sọ pé gẹ́gẹ́ mangalobi, èwo ní mangalobi? Wọ́n ní wọ́n là rálí, èwo ní wọ́n là rálí? Ẹ̀ dáńkákámà ẹ̀ ń tara yín dànù, tí wọ́n sì wà lìjẹ́nà náà nù. Ọmọ yín tí wọ́n kọ́sìn ọgbọ́n yín, ẹni kò lè má ju yín lọ, kò lè jólódò tó yín ná, àmọ́ pé yọ́ má ju yín lọ, ó ti má ju yín lọ. Torí di eléyìí, ọmọ wa ẹjọ́ ọmọ lórí tiyín tẹ́yìn bá yọ alágídí ẹlẹ́bọ lẹ́yìn fẹ́ ṣekú, ẹ lè fò sáré yín lẹ̀, ẹjọ́ ọmọ lórí tiyín. Ẹ má sọ àwọn ọmọdé lórí ibú, ẹ má sọ àwọn ọmọdé alájà hànà. Ẹ̀yin òṣìṣẹ́ nù kẹtẹ́ yẹn lè ti torí rẹ̀ sọ pé òun ó ṣépè fọ́mà, ṣépè báwo? À èpè tó ọba lè rù mọ́sẹ̀ o, ìwọ gan ni ó mú. Torí pé Ànábì sallallahu alaihi wasallam ti sọ, wọ́n ní tá a bá ṣépè fẹ́nìkan, èpè yẹn ó mórí lé sámà, yọba kí wọ́n ti tilẹ̀kùn sámà wájú o, èpè ó tún dojú kọlẹ̀, wọ́n tún ti tilẹ̀kùn lẹ̀ níwájú ẹ̀. Nígbà yìí lè pé ọwọ́ amórí lé ọ̀dọ̀ ẹni tẹ̀sẹ̀ fún. Tó bá jẹ́ pé ó bá ṣe ń tó fi lẹ́tọ̀ọ́ sípè mu, èpè òun. Tí ò bá ṣe ń tó fi lẹ́tọ̀ọ́ sípè, dandan èpè ọ̀fà bọ̀ fẹ́lẹ́ pè. Torí ẹ èpè tó ọba lè rù má ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ tẹ rí láyé tí nǹkan wọn dàrú, òun gangan lọ́ba tara rẹ̀ jẹ́. Èpè tí ń sẹ́ ló mú. Torí pé ẹni tó ṣépè fún kò lẹ́tọ̀ọ́ ṣépè. Èpè wá fàbọ̀ fún ọ, rọra ṣẹ máa ń wọ̀n ba, ó dàbí ẹni tí ń gbẹ́ kòtò ọ̀fìn fọ́ta ni, gbẹ́ kòtò máa ń wọ̀n ba. Lọ́rọ́ ta lè má kó bẹ́ẹ̀, kọjá pé wọ́n ló kó bẹ́ẹ̀. Ọ̀dọ̀ wa wa o, kó ṣépè fọ́mọ lórí pọ́nmọ ọ̀bọ ṣẹbọ ọ̀bọ sòsà báyìí báyìí ni ó rí fún. Bí Allah bá fẹ́, kò ní pẹ́ kò ní jìnnà yóò rí fún ọ bẹ́ẹ̀. Torí pé ìwọ ló gbéra rẹ̀ ṣépè. Ẹ̀sìn òdodo ẹ̀ lè fi wí ẹ̀sìn jákujáku ìṣẹbọ sí Allah. Àwọn anìtọ́mọ ọ̀bá bọ̀ ṣẹbọ sí Allah báyìí báyìí ni ó rí fún. Wàláhì DHL ni ó bá dé orí rẹ̀. Wọ́n rò pé bóyá ru post táyé John DHL ọ̀dọ̀ wọ̀ wá o. Wọ́n gbé ọmọ rẹ̀ ṣépè lórí wọ́n sì nà tẹ́lẹ̀ náà, àwọn wá ti wọ́ ọ sójú ọ̀nà ọ̀pá gidi borí o tún ṣépè. Tẹ́lẹ̀ ìbáyé wa, ọ gbọ́dọ̀ tẹ̀lé wọn. Wa sahibuhuma fi dunya ma'rufa. Tó ti pé bàbá àtìyá rẹ̀ lẹ́bọ ni wọ́n, wọ́n sì ń pè wọ́n náà lọ síbi kó sòsà. Olúwa ni máa bá wọn sí pẹ̀lú dáadáa láyé ń bì. Máa wá jẹ́ pé ìwọ náà sọ pé Lórí ikú làwọn òbí yẹn o, mi ní dọ́dọ̀ wọn má bàbá pè mí gà ní débẹ̀, bàbá tiẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ mi ní tẹ́tí gbọ́ dáadáa tí mo ní tí mo tún ṣe sí wọn ń dádúró rárá. Tẹ̀síwájú pẹ̀lú dáadáa tiẹ̀, ọ̀kan gbọ́dọ̀ bá wọn ṣẹbọ ni. Ìsìláàmù dáa púpọ̀, torí pé àwọn bàbá rẹ̀ màmá rẹ̀ táwọn jẹ́lẹ́bọ aká ni wọ́n, wọn à lè fún wàrà ṣùgbọ́n wọ́n lè dànù. Àwọn lè ṣe sábàbí kan mára àlùjánnà wọ̀ tààrà nítorí pé ò ṣe dáadáa sí wọn. Ọwọ́ kan kà jọ́sẹ̀ bọ́ kò pé kọ́ mọ́ ṣe dáadáa sí wọn, ẹ gbọ́ lọ gbọ́dọ̀ bá wọn ṣe. Asma bintu Abi Bakr radiyallahu anhuma, àǹtí ni wọ́n jẹ́ fún ìyá ńlá wa Aisha radiyallahu anha. Wọ́n sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní inna ummi qadumat wa hiya raghiba wa hiya mushrika. Ìyá mi dé, bùkátà ló gbé wa, ọ̀sẹ̀ bọ̀ sí i. Ìyá mi dé láti Mẹ́kà, ìyá ò tí gba Islam gbà yẹn, bùkátà ló gbé wa, ọ̀sẹ̀ bọ̀ sí i. Àwọn ọ̀sẹ̀ ló mọ́ mi, ṣé kí n tẹ́wọ́ gbà ìyá mi lálejò kí n sì ṣe dáadáa sí i? Ànábì ní sílí ummaki, tẹ́wọ́ gbà ìyá rẹ̀ dáadáa. Islam ọ̀kọ́ wa ń kọ́ púpọ̀, kọ̀kọ́ wa ká yasa. Bàbá àtìyá rẹ̀ lè máa ṣiṣẹ́ àti wọná, àmọ́ àwọn ni bàbá rẹ̀, àwọn nìyá rẹ̀, dandan ní kò ṣe dáadáa sí wọn, má kàn bá wọn ṣẹbọ tí wọ́n ṣe. Gbogbo wọn ti wá rí nítorí bàbá rẹ̀ lórí àwọn ọ̀jẹ̀ nílẹ̀ yìí, ọ̀wá ló ti bọ̀ ikọ́ ti bàbá, torí ìyá rẹ̀ òun ni ọ̀kan nínú àwọn gbẹ́bọ níyì ti láǹdì tẹ́ wà. Ọ̀wá ní màmá yẹn olórí bóni, ọ̀dájú pọ̀ gbádùn, ó gbádùn sẹ́rẹ́ni tó ti kù tí ń bẹ láyéláyé agbègbè lólórí ibú o, agbègbè fún wọn o. Ó di tọ́tẹ̀ yẹn bá kú, tó bá kú lórí ìṣekèfèrí látó mọ̀ lọ lórí ibú. Àwọn ẹgbẹ́ alára a lè gbé wa lórí ire nígbà tá a bá ti kú lórí Islam. Kí làwọn mọ̀ tí ó ṣẹlẹ̀ sí wa ká tó kó lọ dákun kọjá kí dáadọ́ ṣẹlẹ̀ sí wa. Torí ẹ̀ ọwọ́ àmọ́ fọra rẹ mọ́, torí pé bàbá rẹ wà bó ṣe wà lónìí, kí lọ́mọ tó lè ṣẹlẹ̀? Wàláhì ó lè kù sẹ́jú àyà báyìí tí bàbá òkú náà bá lọ di mùsùlùmí. Yóò bá sì wà lìjẹ́nà láì ṣe sọ láti ẹyọ kan fún Allah. Ìwọ náà tó sì jẹ́ lè máa mú lọ́jọ́ ustaz, kí lọ́mọ tó ṣẹlẹ̀ sí ọkọ̀ tó kú? Ìmọ̀ kù sẹ́jú àyà báyìí tó yọ kù lọ́ba ló wọ̀ sí Islam mà àsáwọn kẹ̀kẹ́ àwọn jẹ́ ní ikú sì ti wà lọ́dẹ̀ rẹ̀, ikú ọba mú lọ. Torí ẹni tí ò ti kú àlepè lọ́mọ àlìjẹ́nà, àlepè lọ́mọ aná, àfẹnitólúwa bá ti pè lọ́mọ aná àbó pè lọ́mọ àlìjẹ́nà, àbí tí Ànábì pè lọ́mọ aná àbó pè lọ́mọ àlìjẹ́nà. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin ọmọ o, àdánwò òru rẹ lè wà lọ́dọ̀ rẹ bí bàbá rẹ báyìí báyìí ni wọ́n ń ṣe, màmá rẹ báyìí báyìí lọ́rọ̀ wọn rí, má ti torí rẹ̀ sọ wípé ìwọ ò ní ṣe dáadáa sí wọn, ní tí wọ́n kàn ṣe tá a ní ọ̀daràn lọ gbọ́dọ̀ bá wọn ṣe. Tó o bá ní wọn bá wọn ṣe, ó tún máa ṣe dáadáa sí wọn. Nínú ṣíṣe dáadáa sí wọn, ó ti ká hàn rí ọlẹ̀ níbi pé ọfẹ́ bá wọn sọ̀rọ̀ wípé àìdá àtàkùrú ni tí wọ́n ń ṣe, káwọn náà pàtì fún dáadáa. Gbogbo ẹni tá a bá bá sọ̀rọ̀ pẹ̀lú ahọ́ntọ́lẹ̀, ó lè má gbọ́kọ́ gbà, ṣùgbọ́n yóò rí i pé ọ̀rọ̀ tá à ń bọ̀ sọ á lè pẹ̀yìn dáadáa kó wá ronú sí i. Yàtọ̀ sí kó jẹ́ pé ahọ́n líle iná là fi ń bá sọ̀rọ̀, a sì ti fi hàn wípé nǹkan tá à ń bá sọ tí wọn bá fi lè ṣe àjọpọ̀ lórí ibú ni onígbọ̀ wọn ní alárọ̀ nígbà tó bá bá wọn náà sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣe dáadáa sóbì rẹ, wọn ò bá jẹ́ pẹlẹbọ ni wọn, ẹbọ tí wọ́n ń ṣe kò lọ gbọ́dọ̀ bá wọn ṣe. Tẹ́lẹ̀ bá yé wa, ẹ kọ́ àwọn ọmọ yín, wọ́n jẹ́ni tí ó ní fura níbikíbi tí wọ́n bá wà. Olúwa ẹlẹ́dàá wa ń wò wá, Allahu azza wa jalla ń rí wa. Ẹ fi kọ́ àwọn ọmọ wọn jẹ́ni tó níbẹ̀rù Allah. Oríṣiríṣi ọ̀nà lèèyàn máa fi dán wọn wò. Ẹ lè kówó síbi tí wọ́n wà lárọ̀ọ́wọ́tó wọn, kẹ́ kó síbẹ̀ lẹ́yẹyọ Náírà kéékèèké, kẹ́ wá máa rán wọn sẹ́ nítòsí ibi tó wò wà, kó lè bá a sójú wọn pé owó yìí àìjọba rówó tí ọba mú á pé nǹkan ṣe nǹkan kan ṣe mí ní mú, nítorí pé Allah ò rí mi. Ẹ máa fi kọ́ àwọn ọmọ yín bẹ́ẹ̀. Ẹ lè ka ẹran sínú àwo, kẹsì sílẹ̀ sí sílẹ̀, kẹ wá sọ fún ọmọ kókó lọ́ba yín mú kankan wá lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, kẹ wo kí ló ṣẹlẹ̀ sẹ́ràn. Pẹ̀lú bẹ́ẹ̀ ẹ lè kọ́ ọmọ ọmọ yìí pé gbogbo ibikíbi tá a bá wà, ọwọ́ àwọn Olúwa. Tẹ bá rí léyìí ṣe à ẹ̀ ń kọ́ ilé tó nípa, ilé tó lágbára tí kò ní wó láéláé sínú mọ̀lẹ́bí yín. Torí pé tẹ bá rí tọmọ yín ṣe, ọmọ yín náà ń kọ́ yóò rí tọmọ rẹ̀ ṣe. Ọmọ ọmọ olóòtú rí tàwọn àtìrandíran ṣe bí idhnillah. Akramakumullah. Ọmọ nígbà tá a kó 1,000 tí gbogbo ẹ̀ jẹ́ wàzó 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 wàzó, tá a kó síbi tí a ti ní kọ́ lọ bá ní mú ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ wa wá wá. Àwọn afurasí wípé wàzó mẹ́ta dínkù. Làbá sọ fọmọ pé ṣé o ṣèṣì mú nínú owó tó wà nítòsí ibi tó ti lọ bá mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa? Èsì pé ẹni náà ti fẹ̀sùn lè kàn ọ́, tí èsì pé o mú tó ṣèṣì mú, torí pé àfẹ́ pọ̀ kó dolè. Á lóòótọ́ bá mi, mo ṣèṣì mú, mo ṣèṣì mú. Sọsẹ́ mọ̀ pé a ti tètè parí ẹ̀. Tọ́ àwọn ọmọdé máa ń tó mú olùlé ni wọ́n máa yó wàláì kò ní jẹun. Yọmọ ọkọ ọ̀dà kò burú, kájọ lò fúnra wa wò, kájọ lò fúnra wa wò. Nígbà tó bá sì rí fẹ́ tú, ó lè ka owó wẹ́lẹ́wẹ́lẹ́ kó fi sábẹ́ ahọ́n. Ẹ máa wá ẹ̀kọ́ bá po rẹ̀ gbogbo àpò àrò. Àmọ́ tó bá ti fi ahọ́n tó lẹ̀ bá sọ, tí wọ́n ṣèṣì wà pọ̀ ẹ́, tí wọ́n ṣèṣì wà pọ̀ ẹ́, wọ́n burú pọ̀, tí wọ́n ṣèṣì wà pọ̀ ẹ́. Báyìí nígbà tí ẹ wà ń bẹ̀, ó sì wà pọ̀ mi yóò dà fún ọ kó wa. Àìṣe bẹ́ẹ̀, àìmú tí ì bá ṣe tẹni bàálẹ̀ lẹ́sẹ̀sẹ̀ wa máa fi hàn pọ̀ lóhùn. Àìmú tí ì bá ṣe tẹni sọ fún mi dípò bùkátà owó láti ṣe nǹkan kan fún ọ. Sọ ma pé Ọlọ́run yọ Allah yìí mà lágbára gan. Bẹ́ẹ̀ ni gbogbo bí tá a bá wà ní wa, kò sí ń ta kódà bá yí tó wọlé ní wa, bá wà lábẹ́ àpáta ní wa, bá wà nísàlẹ̀ òkun ní wa. Àwọn ọmọ di ẹni tí ń bẹ̀rù Allah. Ẹ rí i pé ẹ ti lé kọ́mọ ya oníwàkiwà, ẹ ti lé jìnnà sí, ẹ ti lé jìnnà sí, nǹkan kan ò ní ṣẹlẹ̀ kó parọ́ fún yín. Bó ti ṣe ṣẹlẹ̀ gẹ́lẹ́ ni wọ́n máa sọ fún yín. Torí ẹ̀, nígbà tó olùkọ́ kan wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ kí wọ́n máa ṣàkíyèsí pé ibikíbi tó ń bá wà, Allah rí àwọn. Ọmọ ẹyẹ ilé tó wà láàyè ló ń ka àwọn ọmọ tó wà nínú yàrá ìkẹ́kọ̀ọ́ títí ń kọ́ wọn. Ó fi létí ká, ó fi kálukú létí, ó fi ti kálukú lé lọ́wọ́. Ó ní tó bá di lọ́la o, mò ń fẹ́ kẹ́ ẹ dá ẹyẹ ilé tí mo fún kálukú padà ní nǹkan tí ẹ ti dún bú, ṣùgbọ́n mọ́tẹ́ mu àti dún onípẹ́kẹ́ ẹ dún bí tẹ́nìkan ti ní rí yín. Ẹ bá mú padà lọ́la. Oníkálukú dún tiẹ̀ wọ́n mú wa. Ọmọ ẹyọ kan lọ́dà tiẹ̀ padà láàyè. Wọ́n bí kálukú bọ̀ ló ṣe dún tiẹ̀ nígbà tó ń wọ̀ tó ń wọ̀ sí iwájú àtẹ wọn ọ̀rẹ́ nìkan kan òun dùtọ̀. Ọ̀kan ní òun tiẹ̀ ní báwọn èèyàn pọ̀, òun pè wọnú yàrá mi ló ń dùn. Ìwọ tó wàá dún tiẹ̀ kí ló dé? Ó lóun wò pé kò síbi tó wọ́n ti dùn tí Allah ti ní rò. Ẹ̀sìn lẹ́nìkan ò gbọ́dọ̀ rò. Allahu akbar. Olùkọ́ ní ta fẹ́ mú jáde gan. Kẹ́ ẹ mọ̀ pé bíkíbi tẹ́ ẹ bá wà, Allah rí i. Àbùkátà ká kọ́ àwọn ọmọ anírú ẹ̀kọ́ báyìí. Lọ́mọ òfin ní yagbéwìrì, lọ́mọ òfin ní máa jalè, lọ́mọ òfin ní máa purọ́, lọ́mọ òfin máa sòdodo. Bọ́rọ̀ bá ti ṣe ní gẹ́lẹ́ lọ́mọ máa sọ. Eléyìí Luqman Al-Hakim lọ́tọ́ka sí Wọ́n ní ya bunayya innaha in taku mithqala habbatin min khardalin fatakun fi sakhratin aw fi samawati aw fil ardi ya'ti biha Allah inna Allaha latifun khabir. Wọ́n máa ń tí nǹkan bá kéré tó wẹ́ bí ọmọ anágún tí ò ṣe fojú lásán rí, wọ́n á jẹ́ pé inú àpáta ńlọ́ba wà, àbí kó wà nú àwọn sánmà méjèèjì àbílẹ̀ méjèèjì, kò síbi tó lè wà tó lè òní mu wa. Allahu mu wa, kò sí nǹkan kan tó pamọ́ sí Allah. Torí ẹ̀ àwọn tó ṣe pé ńgbà tó bá wà lójú ayé iná lájọ olùpáyà Allah, tó bá ti kú wá kúra wá ọ̀daràn gidi là á dà, ẹ̀ ká bẹ̀rù Allah. Ọwọ́ àǹbí táwọn yẹn ti dọ́ ọmọ ọmọ ṣèṣe ẹni tí ń bẹ̀rù Allah. Tó bá ti wà ń lu gbèmí táwọn èèyàn ti dọ́ ọmọ ọ̀dọ̀ dára, ẹ̀já bẹ̀rù Allah. Ẹ̀yin ò lè fi irú ẹ̀kọ́ bá ń lé ọmọ lọ́wọ́ àfi kẹ́yìn náà ní. Torí pé tí bàbá màmá táwọn ọba máa ṣàkíyèsí polúwa ń rà wọn náà, kò sí tàbí ṣùgbọ́n bàbá màmá wọn lẹ́kọ̀ọ́ kàtà lè kọ́ ma tí ò lápá lára ọmọ lágbá pé máa ṣàkíyèsí polúwa ń rí ọ níbikíbi tó bá wà. Àwọn ṣe bẹ́ẹ̀ ni wọ́n wá wálé. Lálejò sọ pé ṣé dáàdi lágbájá wà nílé? Ọmọdé sì ni bàá mi wà nílé. Ẹ̀yin sì sọ fún pé sọ pé wọ́n sílé. Wọ́n ní kí n sọ pé àwọn ò sílé o. Ìjọba fọ́ọ̀mà ní etí wípé tá a bá rán ní sẹ́rú tọmọ láti jẹ, má sọ bí mo ti ṣe sọ gangan, ọ sọ pé wọn ò sí nílé. Ẹ dákun, síbẹ̀ ti fi rọ́ọ̀lì lẹ́nu sẹ́yìn ṣàkíyèsí pé Ọlọ́run rí ẹ̀yin gan alára ọ̀daràn, irú ọmọ wo lẹ́ fẹ́ kọ́ ọmọ yẹn jẹ́? Ẹ lè gbẹ́wù rẹ wọn máa lọ́rùn nígbà tó gbẹ́wù burúkú lọ́wọ́ àlọ́run tì í. Àbùkátà káwa gan ká túnra wa ṣe ná, káwa gan kọ́kọ́ dáná kótó nípa máa dábàá dámàrà pé bó tàwọn ọmọ wa láti fẹ́ ṣe. Tọmọ bá jẹ́ ẹni tó dáa, lẹ́yìn ọ̀bá dáa, ọ̀dá mi lójú pé yìí ọmọ padà sáì dárú tì í. Kò sí náà tílé ẹ̀kọ́ bá máa kọ́ ma tí wọ́n rí ọmọ kọ́ dáadáa, ẹ máa ṣàkíyèsí pé Allah orí yín bíkíbi, òtútù ní kẹ́ máa sọ ẹ dúró déédéé. Tí bàbá rẹ̀ tí ọba máa ṣàkíyèsí pé Allah rà wọn bíkíbi, òpùrọ́ ni bàbá, bàbá ò dúró déédéé, bẹ́ẹ̀ náà nìyá ẹ rí i pé tòbí ni ó borí. Ilé ẹ̀kọ́ gan kàn dàbí ẹni tí ń pọnmi ságbọ̀n ni ti máa ṣẹlẹ̀ nu. Ẹ rí ilé ìwé ọmọ pé PTA PTA, kí ló dé? Ọ̀kan nù pàtàkì tí wọ́n máa ń sọ oníbó lẹ́sìn ràn wá lọ lórí ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ. Ìtawà ń gbìn sọmọlá tí òfin ní jẹ́ pẹ́yìn náà lẹ́ẹ̀jọ́ dìde ẹ̀jọ́ wù. Nítorí pé tóbi ọ̀gá ti dá gbogbo wàhálà tí olùkọ́ bá ń ṣe kò lè yọ, kò lè yọ rárá rárá. Kódò tí ó tún máa sọ fún wọn pé gbogbo táwọn afá yẹn sọ má gbọ́ o, tiwa tá a ṣe lọ gbọ́dọ̀ sí o, àwọn afọ olórí ibú. Allahu Akbar. Nígbà tó ti pa àwọn afá lọ lórí ibú, kí lọmọ náà máa pè wọ́n? Náà máa pè wọ́n láwọn afọ olórí ibú náà. Ẹni tí ń wá kọ́ da fún ọ láyé, ẹni tí ó wá kí tí ó bàjẹ́ láyé, tí ó fẹ́ kí orí ibú ọjẹ́ tiẹ̀ lọ́kìyàmà ni bàbá rẹ̀ ń pè lólórí ibú. Ẹni pé náà máa pè wọ́n lólórí ibú ni. Láti wà títí ń pè wọ́n kọ̀rọ̀, yóò tún pè wọ́n gbangba. Eléyìí túmọ̀ sí pé gbogbo ẹ̀kọ́ kò sí bó ṣe lè dáa tó, tí òbí ọba ti dáa, kò sí tàbí ṣùgbọ́n ọmọ náà ní dáa. Ẹ̀sìn, báwo làwọn ọmọ wọn sì mójú tẹ̀sìn? Báwo làwọn ọmọ wọn sì mójú tẹ̀sìn? Ẹ̀yin gan alára ò mójú tẹ̀sìn. Ẹ gbọ́ pé ẹlẹ́bí ma sórí Islam, ṣé mùsùlùmí lẹ́yìn sì ṣẹ́kù? Ẹ̀yin gan ọ̀sẹ́kù lórí Islam mà. Nítorí ẹ ti ṣe sọ láti kàn yín. Níbi tá a gbólùdé báyìí, ẹlòmíì ò sàṣùbà láàárọ̀. Bẹ́ẹ̀ ni kò sàṣùbà. Ẹlòmíì ti sàṣùbà kẹ́yìn ní ìsìn, kì í sọ̀rọ̀ oṣù kan. Ó ní à inna Allaha ghafurur rahim náà. À bẹ́ẹ̀ ni inna Allaha ghafurur rahim. Òun kú máa ń shadidul iqab. Ìyà tí fi jẹni lórí pàṣẹ ó lé. Àtẹ̀sìnkú ọmọ wa ti ṣe fẹ́ kà kún.
Àwọn adájóbì ọ̀pọ̀lọpọ̀ ojú tì láti pèrè mùsùlùmí, ṣe lọ́mọ yóò pèrè mùsùlùmí. Ṣebí Ramadan ti lọ ni wọ́n ti ṣe sọ láti káyìn. Mùsùlùmí rọ́wọ́ wa ni ọ́, káfìrí lásán, káfìrí tí ń sẹ́nà kó wọ́n wọ Jahannam. Ìwọ ò mójútẹ́sìn, bóò lọ́mọ rẹ sì fẹ́ mójútẹ́sìn tó rẹ̀ sìn ṣe ebe yìí náà lẹ́gbẹ̀sìn lọ́wọ́ rẹ̀. Tẹ́ bá ti pèpè fún sọ́lá àti ọmọ jáde, ẹ̀yin ò sì ká kún, ẹ sọ pálá katakítí ni. Ẹ tún máa gbọ́dọ̀ ẹ̀yin sọ̀rọ̀ pé ọ̀kan náà àwọn ọmọ mi tiẹ̀ fẹ́ ya alákatakítí o, ẹ ràn mí lọ́wọ́ pẹ̀lú àdúrà o. Allahu Akbar, torí pé ọmọ ń sẹ́sì lórí alákatakítí. Ọmọ dìde ń lọ mọ́sálásí torí pé ọgbọ́n pàṣẹ ṣèkọ́ ọmọ wọ́n gba wèrè mẹ́sìn ni ebi mi bàbá rẹ̀. Allahu Akbar. Bóò lọmọ ṣe fẹ́ sẹ́sì tí ọ̀rọ̀ ọmọ lọ́rùn nígbà tẹ́yìn tẹ́ bí tẹ́ kẹ̀sì fún kankan. Ramadan dé, ẹ̀ ń jámọ̀lá lọ́sàn-án. Ọmọ ní dájú ìlú ìjọba gbẹnu lọ́lọ́gbà yẹ lómi tí ṣe nu. Allahu Akbar. Bóò lọmọ ṣe fẹ́ jọ́ máa rí ọmọ kan onímọ̀ wọ́n pé káàlà àwọn fẹ́ fi para wa sí láti dájú mi, torí pé nǹkan máa ń rò lórí rẹ̀ ni pé kò sẹ́ni tó dáa tó bàbá òun. Bàbá òun lẹ́ni àwòkọ́ṣe àgbà tó yẹ kó wọn máa wà àwòkọ́ṣe. Bàbá rẹ̀ ló sì yàtọ̀ yà yìí. Ọ̀nà wa dà tá a fi fẹ́ káwọn ọmọ wọn jọmọ dáadáa nígbà táwa fúnra ara wa ìhà burúkú la kọ sẹ́sì. Ẹ̀yin fúnra ara yín níjò lẹ ti lọ síbi tí wọ́n ti ń bá yàn sọ̀rọ̀ ẹ̀sìn. Níjò lẹ ti lọ ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, níjò lẹ ti lọ ọbẹ̀, níjò ni tí wọ́n sì sọ fún yín lọ́tà létí yín dípò pé fi ṣèwà o. Gbọ́dọ̀ ọmọ yín ṣe fẹ́ jọ́ ọmọ gidi. Ṣé bẹ́ẹ̀ mọ iye òde àríyá tẹ́ mọ́ ọmọ yín lẹ́yìn lọ? Ṣé bẹ́ẹ̀ mọ iye òde ẹ̀fẹ̀ tẹ́ mọ́ ọmọ yín lẹ́yìn lọ? Ṣé bó sì yé yín iye òde ibi tẹ́ ń ti ń tayò tẹ́ mọ́ ọmọ yín lẹ́yìn lọ? Àìmọye match tí wọ́n ń gbá ní stadium tẹ́ ra tíkẹ́ẹ̀tì tí tẹ́ tún ra tọmọ yín. Síbẹ̀ náà lẹ mọ́ ọmọ lẹ́yìn lọ mọ́ṣáláṣí. Ẹ kúkú mọ́ ọmọ lọ mọ́ṣáláṣí. Ìdì kan dé tánàbí ni ẹ jáde tìyàwó tìyàwó àwọn ọmọ yín ẹ wọ̀ wò ó ń gọ̀ ní lọ. Ó ń gọ̀ ní lọ. Bóun ni ó sì wá kan ọmọ, bóun ni ó sì kan ìyàwó. Ìdínú ẹ̀rí pé mọ́ṣáláṣí wa máa kún gan. Tí ó kún tí ó kún tí ó kún tí ó kún débi pé àwọn èèyàn tó jáde ń bọ́ ń bẹ̀. Gbogbo àwọn tẹ́rì mọ́ṣáláṣí, àwọn bàbá tí ń wò pé bí ọjọ́ ni ó lè jọ́ la ni. Àwọn bàbá arúgbó oníkálukú ti pa mọ́ṣáláṣí láàyè, wọ́n wá wọ́n wá. Nílẹ̀ Yorùbá yìí nǹkan ìyàlẹ́nu pọ̀ bẹ̀. Wọ́n kó kọsára ògiri fáwọn mẹ́mbà mọ́ṣáláṣí láì ṣe ilé àjọ. Ṣé mẹ́mbà mọ́ṣáláṣí wà? Kò sí. Gbogbo oníjẹ́ ń bẹ ládùúgbò ní mẹ́mbà mọ́ṣáláṣí. Gbogbo ẹni tó bá sì wà àdúgbò yìí tí ò gbé ní òun náà mẹ́mbà mọ́ṣáláṣí. Anabi sallallahu alayhi wa sallam ó ní aynama adrakat rajulan min ummati as-salatu fathamma masjidu. Ibikíbi tí sọlá ti bá bẹ́ nìkan nínú mọ́ṣáláṣí tiẹ̀ ní. Mọ́ṣáláṣí tí wọ́n kọ síbẹ̀ pé mẹ́mbà rẹ̀ wọ́n lọ bí 100. Àṣùbà àlàsùwà dáàbò wọn ti lọ bí iṣẹ́. Àṣùbà àlàwà èèyàn mẹ́jọ ńlá rí pẹ̀lú lèmáàmù. Jàmáà méje lèmáàmù kẹjọ. Ńgbọ́ ní gbogbo èèyàn 100. Sẹ́mi pé ìlọ́po mẹ́wàá lẹ pè wọ́n? Ńgbọ́ ní gbogbo èèyàn yòókù wa. Ńgbà tí èsè ṣọ́ọ̀ṣì kí lẹ̀ ń kókọ sára mọ́ṣáláṣí sí? Ṣé ṣọ́ọ̀ṣì làwa wà ní? Wọ́n sọ pé ọmọ sẹ̀lẹ̀ ni ọ́, kí lọ́ọ́ wá wá sí Baptist. Mọ́ṣáláṣí wa annal masajida lillah, gbogbo mọ́ṣáláṣí ti Allah. Àbí torí owó ọrọ́ tẹ̀ ń dá, èló kan lẹ́ ti dá owó ọrọ́? Bóyá oṣooṣù owó ọrọ́, owó tí ń bẹ lápò rẹ̀ ńgbà tó fẹ́ dáwó 50,000. Àmọ́ ńgbà tó fẹ́ fowó lẹ̀ fún mọ́ṣáláṣí, ọwọ́ àfi wàzó mẹ́ta lẹ̀. Ṣé èso owó ọrọ́? Wọ́n ní àwọn oníṣẹ́ Allah Allah kò ṣiṣẹ́ rẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, à ń tara wá dànù. Mọ́ṣáláṣí ti Allah, Dandan kí n máa gbàdúgbò nígbà tí mo gbọ́ pé fẹ́ ṣe nǹkan kan mọ́ṣáláṣí yín kí n tó fowó lẹ̀. Torí bí kíbi tí mo bá ti dá sí mọ́ṣáláṣí, mo dá sí rere. Kò bá jẹ́ lu Yorùbá, kò bá jẹ́ lu Sábàrúmá, kò bá jẹ́ ti Tápà, kò bá jẹ́ ti Haúsá, kò bá jẹ́ ti Fúlàní, mo ti dá sí dáadáa. Eléyìí tó túmọ̀ sí pé kùdìẹ̀kudiẹ wà púpọ̀. Gbogbo èèyàn yóò kù wọn wà, wọn wá mọ́ṣáláṣí. Ṣé àwa náà láti kọ́ ọmọ wa lẹ́sìn? Ẹ̀ ń lọ mọ́ṣáláṣí, ẹ̀ mọ́ ọmọ lọ́wọ́. Àmọ́ ẹ̀ ń lọ sóde àríyá, ẹ̀ mọ́ ọmọ lọ́wọ́. Ẹ̀ ń lọ sóde ẹ̀fẹ̀, ẹ̀ mọ́ ọmọ lọ́wọ́. Gbogbo náà wá wọ tìsàlẹ̀ àpàtì. Ṣùgbọ́n àwọn náà ti fi hàn ọmọ pé táwa kà fún ní àkẹsìn fún. Torí rẹ̀ ọmọ wa gbọ́dọ̀ kọ́ wọn lẹ́sìn. As-salah àgbọ́dọ̀ fi ṣeré. Torí pé nínú tí wọ́n kọ́kọ́ rí tó fi pé mùsùlùmí lélẹ́yìí ó ní as-salah, àgbọ́dọ̀ fi ṣàwàdà rárá rárá. Kí ni dùn mọ́ wa? Wọ́n máa ń ṣe dáadáa sùkúlù, ọmọ tí èsè sọ̀láàtì, kí ni dùn mọ́? Sáà bímọ láti fi dájọ́ sí jahannama ni? Sẹ́rù káyé nìkan ni? Ìsáyé nìkan, ọmọdé a máa kú, àgbàlagbà a máa kú. Kẹ́sì máa wo tọ́mọ yín bá kú kékeré, tẹ́yìn bá fi lè jẹ́ mùsùlùmí gidi, ìdájọ́ tiyín láfọ̀mà àfọ̀mà kú mùsùlùmí, ọmọ àlùjánnà. Àmọ́ ẹ̀yin náà ẹ̀ ń ṣe mùsùlùmí, mùnáfíkì àdínì ni. Àjọpọ̀ ọmọ náà kọ́ mùnáfíkì àdínì ló. Bàbá nu bàbá la fẹ́ wò kẹsẹ̀ yà. Ọ̀dọ̀ wa wa iṣẹ́ ńlá ń bẹ wájú wa ń bàtà ti bímọ. Kìí sàwọn alájókòó tá fẹ̀yìntì táwa nàsìn lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní muru awladakum bis-salati wa hum abna'u sab'i sinin wadribuhum 'alayha li'ashr wa farriqu baynahum fil madaji'. Ànábì ní ẹ máa fòrò àwọn ọmọ yín, ẹ fòrò wọn láti ṣe sọ̀lẹ́ tọ́ba ti pọ́dún 7, ọmọ ọdún 7, ẹnì kan máa ti yín ní sọ ti lé lọ́pọ̀ ọdún kìí ṣe sọ̀lẹ́. Olúwo sì ti ń pọ̀ yín náà. Ẹjọ́ wo lẹ fẹ́ rò tẹ́ fi jàre lọ́jọ́ gbẹ̀ndàkìyà? Kótó pọ́mọ ọdún 7, kò sí ní tó burú kẹ́tì máa mú lọ síbi tẹ́ ti ń ṣe sọ̀lá, kẹ́tì máa mú dúró lẹ́gbẹ̀ẹ́ yín nígbà tẹ́ máa ń ṣe náfìlà nulẹ̀. Àmọ́ láti ọmọ ọdún 7, ọ̀yà lọ ṣe sọ̀lá. Ǹṣó ká lọ sí mọ́ṣáláṣí láti ọmọ ọdún 7. Ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, ẹ ti máa fòrò wọn láti ṣe sọ̀láàtì láti ọmọ ọdún 7. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ọwọ́ ní tí wọ́n bá pọ́ ọmọ ọdún 10 tí wọn ò bá ṣe sọ̀lá, ẹ máa nà wọn. Wọ́n ní kẹ́ ẹ nà wọn nítorí àìṣe sọ̀lá látọmọ ọdún 10. Látọmọ ọdún 10 ẹ̀wẹ̀wẹ̀, ẹ yà wọn níbùsùn. Wọn ò gbọ́dọ̀ máa sùn tíra wọn kọlura wọn níbùsùn tó bá ti pọ́ ọmọ ọdún 10. Kò bá àjọkùnrin sọ́kùnrin, kò bá àjọkùnrin sóbìnrin, kálukú kó níbùsùn tiẹ̀. Báàbá lówó láti ra kàtífà tí wọ́n fi máa sùn, ó sì páálí kíkà tẹ́ páálí kálukú sọ́tọ̀ọ̀tọ̀ lọ́nà tí wọ́n ní jarun pàwọ́ bára wọn. Ẹ̀wọ̀ ẹ̀kọ́ ńlá látọmọ ọdún 7 ní kí ẹ ti máa fòrò àwọn ọmọ láti ṣe sọ̀lá. Tọ́ba pọ̀ ọmọ ọdún 10 tí wọ́n bá ṣe sọ̀lá, ẹ̀ nà wọn. Al-Imam Shafi'i rahimahullah wọ́n yọ fiqh eléyìí tó wúlò kan jáde mi. Wọ́n ní kẹ́ pa wọ́n láti kọ́ ṣe sọ̀láàtì látọmọ ọdún 7, ẹ̀ nà wọ́n lórí rẹ̀ tí wọ́n bá ṣe lọ́mọ ọdún 10. Kí wọ́n lọ́yẹ ká ṣe fún tó bá ti bàlágà tí èsè pípa lókù. Islam sọ pé ẹ pa, kí máa ṣàwàdà. Islam tí mi àti yín ti jọ gbà nù, kò gbọ́dọ̀ yà wá lẹ́nu. Nísìnyí ó dàbí kéèyàn ṣe zina ni. Àwọn ń lo ṣẹ̀ríyà, ọwọ́ àjọ màgé tí ó ti ní ọdún ọ̀jẹ̀gba ti pẹ́ ọ̀sẹ̀ nǹkan ẹgbàá ọ̀jẹ̀ gbọ̀gọ́rùn fine fine.
Lẹ́yìn rẹ̀ wọ́n ní kó gbé ọ̀pá mọ́ fọ́dún kan. Ha, kọ́ pọ̀ jù, á ti kọ́ pọ̀ jù torí pé ara Islam ta gbà mí. Nígbà tí ẹ ti gbà lóye kẹ́ ẹ̀ mọ́ ń pa rẹ̀. Yéésì pọ̀ gbà tí wọ́n máa kọ́ ha ha báwo. Torí pé ara Islam ta gbà mí. Ọ̀dà onífẹ̀kúfẹ̀ẹ́ nìwọ̀. O ti fẹ́ àwọn ti pé mẹ́rin, o tún arọ́ ọmọ kan olóṣojú híóhíó kò lè jọ́ lọ. Ẹlẹ́karùn-ún mọ̀nù olúwa ọgbà fún ọ náà ẹ̀dá ẹ̀ forí eléyìí jẹ. À òfin ẹ̀sìn Islam ní mẹ́rin péré. O lè kọ̀ọ̀kan lẹ̀ náà tó wà nítorí ọba jẹ́ ká ọ kò fi kan dí o. Àmọ́ pé wàá fẹ́ karùn-ún rárá kò sáyè torí ń bẹ́ẹ̀ nu Islam tó ti gbà. Akramakumullah, àwọn ọmọ wa gbọ́dọ̀ kọ́ wọn lẹ́sìn. Kò sí nǹkan kan tẹ̀lé fún ọmọ yín bíi kẹfẹsẹ̀ rinlẹ̀ lórí Islam. Tẹ́ bá rí i ṣe láéláé, àwọn ọmọ yín ọmọ fọ rere ń pa yín. Ìrántí yín ò ní tán lágbolé yín. Ọmọ àwọn ọmọdọ́mọ gbogbo ọmọ pé bàbá kan bàbá wa àgbà, kó lu akó forí jìn wọn, kó lu akó kẹ́ wọn, kó lu akó gẹ̀ wọn. Agbọ́ ribiribi tí wọ́n ṣe nù mọ̀lẹ́bí nípa Islam wa. Tọ́ba sì ṣèdákejì náà kọ́ ọmọ gba tiẹ̀ náà bí bàbá rádaràdà kan ti lọ. Bàbá wọn kì í fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó ṣe Islam. Ó kúkú sọ tẹlómìnà lónìí. Irú èwo lẹ́yìn fẹ́? Àwọn ọmọ wa a gbọ́dọ̀ kọ́ wọn lẹ́sìn. Kájẹ́kẹ́sìn ó dùn wọn lára. Ní àdúgbò yìí tẹ̀ ń bá ń gbé, ẹ̀ láwọn tó mọ̀ nípa ẹ̀sìn tó sì mọ̀ tó yanjú. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn máa rìn sọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí wọ́n máa kẹ́sìn lọ́dọ̀ wọn. Tó bá nílé kí ó, ẹ fi wọ́n sílé kí ó wọn. Ẹ jẹ́ kí wọ́n máa kẹ́kọ̀ọ́ yín torí pé dáadáa ni ó padà jẹ́ fẹ́yìn náà lọ́jọ́ ọ̀la. Akramakumullah, eléyìí ni Luqman sọ fọ́mà. Ó ní ya bunayya aqimis salat, wọ́n máa ní máa gbé sọláàtì dúró, wa'mur bil ma'ruf, ìwọ gan máa fòrò àwọn èèyàn láti ṣe dáadáa. Ẹni tí ó fòrò ẹni láti ṣe dáadáa, ó náà máa ṣe dáadáa. Torí pé ẹni tí ó bá dáṣọ sí ni lọ́rùn, tọ́rùn tiẹ̀ náà gbọ́dọ̀ dáa. Tọ́rùn rẹ̀ ọ̀dá, ọ̀fẹ́ dáṣọ sí mi lọ́rùn, máa ń pè fẹ́ ni. Kí ni mo fẹ́ fi ṣe? Wọ́n sọ́rùn. Tọba pààrọ̀ tiẹ̀ kọ̀ bá dáa jù. Ẹni tí ó fòrò ẹni láti pé ká ṣe dáadáa náà máa ṣe dáadáa. Wa ghayru taqiyyin ya'muru an-nasa bit-tuqa tabibun yudawi an-nasa wa huwa saqimu. Ẹni tí ò ní bẹ̀rù Allah tó ní ẹ bẹ̀rù Allah, ẹ bẹ̀rù Allah, ó dàbí dókítà ní ti ń tọ́jú aláàrẹ̀ tó ń bọ̀ ọ̀gbádùn. Oní àgbọ̀jẹ̀dí àgbọ̀jẹ̀dí, a sì rí pé òrìn dáadáa. Ọ̀n gbàdé rìn ní kí ló dé jẹ̀dí ni akọ́jẹ̀dí lọ́fẹ́ pa mí lòó tí bí wọn náà ló ní ká lò oògùn jẹ̀dí ni wọn náà kọ́kọ́ lò. Máa fòrò àwọn èèyàn láti ṣe dáadáa. Wanha 'anil munkar, kó sì máa kọ̀ bàjẹ́ fún wọn. Ẹni tí ó kọ̀ bàjẹ́ fún ni kò ní ṣe bàjẹ́. Ìdí nu tó fi jẹ́ pé wàhálà ìṣòro tí ń bẹ wájú àwọn olùmẹ̀sìn ọ̀pọ̀ gan wàláhì. Òun fẹ́ fòrò wa láti ṣe dáadáa, òun náà gbọ́dọ̀ máa ṣe. Wọ́n fẹ́ kọ̀ bàjẹ́ fún wa, òun náà gbọ́dọ̀ jìnnà sí. Báyìí ni Luqman sọ fún wa rẹ̀, wasbir ala ma asabak, ṣe sùúrù lórí gbogbo tó bá ṣe ọ́. A ní ilé ẹjọ́ tá a fẹ́ gbé Allah lọ. Tí nǹkan kan bá ṣe ọ́ tó ọ̀fẹ́, níta máa sọ pé ṣe sùúrù lórí ẹ̀, oríṣi mẹ́ta ni. Ṣùgbọ́n Luqman tọ́ka sẹ́wọ̀ kan bì, ó ní wasbir ala ma asabak, nítorí bá ṣe ọ́ láì dá, ṣe sùúrù lórí ẹ̀. Ọ̀kan nù nǹkan mẹ́ta tá a máa ṣe sùúrù nítorí ẹ̀. Ẹlẹ́kejì, ká ṣe sùúrù láti tẹ̀lé ti Allah. Èèyàn ò lè ṣe ẹ̀sìn àfi kó ní sùúrù. Àwọn tẹ́rí tá mójútó ẹ̀sìn, sùúrù ni wọ́n ní o. Ẹni tí ò bá ti ní sùúrù kò lè ṣẹ̀sìn. Nǹkan oríṣi kẹta tá a tún máa ń ṣe sùúrù nítorí ẹ̀, ṣe sùúrù láti pantólúwa nípa ọmọ ṣètì. Ẹni tí ò bá ní sùúrù kò ní pantólúwa ní ká má ṣètì, yóò máa ṣe zìnà náà ni, yóò máa mutí náà ni, yóò máa fẹ́wọ́ náà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tó wá ga púpọ̀ ní àrélù, àjálù, àdánwò tó bá dé, ṣé gbogbo èèyàn ló lè ṣe sùúrù? Òní wasbir ala ma asabak, máa ṣe sùúrù lórí tó bá ṣe ọ́. Àbùkátà ká ṣe sùúrù tó lọ́wọ́ bá ní ká ìdó séèyàn. Ẹ dákun, ilé ẹjọ́ kọ̀tẹ́mi lọ́rùn ó lágbè lọ. Kò sí. Míyàn bá ní olúwa tó lẹ́jọ́, Òun fẹ́ pẹjọ́ kọ̀tẹ́mi lọ́rùn, èyí tó ṣe ò tí ì tó ni, ó fẹ́ ká burú mi ò tún jálù. Olúwa kó ṣàánú wa. Torí ẹ̀ àbùkátà kápá àwọn ọmọ alẹ́ sìn. Ẹ kọ́ àwọn ọmọ yín kó ní tẹríba, ẹ kọ́ àwọn ọmọ yín kó ní tẹríba, wọ́n mọ̀ máa ríra wọn. Ẹ̀yin náà ẹ ṣọ́ra fún gbéraga. Nítorí ọmọ bá ń rí lọ́dọ̀ yín ní ọmọ wà ó kọ́ sí. Gbogbo ẹni tẹ́ bá ti sọ̀rọ̀ rẹ̀, ẹ ń ya wọn balẹ̀, ẹ sọ pé wọn jámọ́ kankan. Èyí kan ti ń gbé bẹ́ẹ̀ òpònú títí ayérádà, ọ̀rọ̀ bàbá kan lẹ́ ń sọ̀rọ̀ ládùúgbò. Ọmọ gbẹ lẹ́nu yín bẹ́ẹ̀, òun ò ní ní àpọ́nlé fẹ́nikẹ́ni. Ọ̀dọ́ yín ní ti ń kọ́. Ẹgbẹ́ ni tó fi ọwọ́ kálukú fún ọmọ yẹn ń tàtàrà yín kẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń fi ẹnu dáná ní ilé wọn. Wọ́n máa sọ̀rọ̀ àwọn èèyàn láì dáa, wọ́n máa fojú kéré àwọn èèyàn, wọ́n máa fẹnu tẹ́ńbẹ́lú wọn. Àwọn ọmọ yín kọ́ gbogbo ẹ̀ lọ́dọ̀ yìí. Ọmọ padà dìde lóní gbéraga, oníjọra ẹ̀ lójú ní nǹkan tó ti kọ́ lọ́dọ̀ bàbá rẹ̀. Ẹ má jẹ́ ká fi lé ìkọ́ àwọn ọmọ wa. Ìgbéraga ìgbérasánlẹ̀ ni o. Ẹni tí wọ́n sì ń gbéraga, wọ́n yìí ga láwùjọ mi èèyàn. Torí ẹgbẹ́dẹ̀ yẹn, atakabbur, ìgbéraga, ara ọ̀gá wọn lọ kàn fẹ́ sọ di gíga lórí irọ́. Ó jámọ́ kankan, ọkàn fẹ́ pera rẹ̀ pọ̀ jámọ́ kankan ni. Tó wọn máa ń lọ pa fáwa àwọn míì bẹ́ẹ̀ táwọn jọ ọ̀rọ̀. Nígbà tó bá gbọ́ tó ṣubú tó fọ́ ọ̀fọ̀ dànù lọ́nà tí wọ́n ní rí ọkú padà. Ẹ má kọ́ àwọn ọmọ yín gbéraga, ẹ má kọ́ wọn láfojúdi, ẹ má kọ́ wọn ní mọ́tómọ́tó, ẹ má kọ́ wọn ní mọ́sẹ́mọ́sẹ́ náà. Àwálẹ̀ yìí kò sẹ́ni tó lè bá wa ilẹ̀ yìí bá wò ó ń tán ẹ dànù. Kí la fẹ́ ṣe tọ́jà ṣègbè? Kò sí, à ń ṣe pamọ́ ni. Gbogbo ẹ̀ lÓlúwa fi hàn wá níjọ́ gbẹ̀ndàlùkìyà. Tẹ́yìn bá ní tẹríba, tẹ́yìn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, bẹ́ẹ̀ làwọn ọmọ yín ò rí. Ọmọ tó bá ti jẹ́ pé ẹ̀yin gan ìka kan wọ̀nyí ń dì, kò sí tẹ́ ìpera yín, ẹ ti máa rí lára àwọn ọmọ. Òwú yà gbọ̀n lọ́mọ ọ̀ràn, kìí ṣe dandan ní tọ́jọ́ pé ìyá lọ́gbọ̀n òwú, bàbá náà lè gbọ̀n. Àwọn àwà burúkú tó wà lọ́dọ̀ yín, gbogbo ẹ lọ́mọ mù. Bákan náà, ẹjẹ́ ni tí wọ́n máa ṣe dáadáa. Bàbá mu sìgá, agbá lọ́wọ́ rẹ̀ títí, bàbá kọ̀ láti pa sìgá tì. Kò sí tàbí ṣùgbọ́n ọmọ mú gbó, ọmọ mú gbó, torí pé tó ju tí ń lọ lọ́mọ òsè. Ẹ wo bàbá tó kókó tó kú, gbogbo mọ́tò tó ní ládà, ẹ wọ́n kí ládà ti pòórá. Ládà ni bàbá mi. Ṣé ládà lẹ́yìn kò ní sí? Torí tó ju ládà lọ lẹ́yìn fẹ́ rà. Aha, ẹ fẹ́ ra Cressida, ẹ fẹ́ ra Camry, ẹ fẹ́ ra kínní, ẹ fẹ́ ra Chevrolet. Bẹ́ẹ̀ náà ni bàbá rẹ̀ ti máa mu sìgá, ẹ kú palẹ̀mọ́, amúgbó yọ̀yọ̀ tún nu fámìlì. Torí pé ńgbà tẹ́yìn ń ṣe, ọmọ ń wò yín dáadáa, wọ́n gbà lọ́wọ́ yín tì, kọjá ń tọ́ dalẹ̀ sílẹ̀. Torí de eléyìí, ẹ jẹ́ ká kíyèsí ara wa. Ká sì jẹ́ ẹni tó ṣe wípé a ò ní jẹ́ ẹni tó máa ṣe fúkẹ́, tó máa ṣe fáìlì, tó máa wọ pé tó ń dájú ti gbogbo èèyàn lọ, ń gbọ́jú gbogbo aráyé lọ. Gbogbo ẹni tí wọ́n ti wò bẹ́ẹ̀, ó ní tí ọ̀dá tó ti gbogbo èèyàn, òun lọ́gọ̀ ju gbogbo èèyàn lọ. Torí wọn wá nu hadith, nítorí wọn ní gbogbo èèyàn ti parun, wọn lòun lọ parun ju gbogbo wọn lọ. Torí ẹ ìtẹríba, ìṣepẹ̀lẹ́ ọ̀dọ́wọ́ wa. Anabi sallallahu alaihi wa sallam wọ́n fi hàn wá ká máa ṣe pẹ̀lẹ́ o, ká máa ṣe pẹ̀lẹ́. Wọ́n ní inna ar-rifqa la yakunu fi shay'in illa zana wala yunza'u min shay'in illa shana. Ìṣepẹ̀lẹ́ kì í wà nínú nǹkan kan àfi kó ṣe lọ́ṣọ̀ọ́. Wọ́n kì í mú kúrò nínú nǹkan kan àyàfi kó sọ nǹkan náà di òbúrẹ́wà. Torí abùkátà ká máa ṣe pẹ̀lẹ́, ẹ fi pẹ̀lẹ́ kọ́ àwọn ọmọ yín. Ọ̀rọ̀ tí ò gba ká máa pariwo, ẹ má pariwo. Ọ̀rọ̀ tí ò fa jàgídíjàgan, ẹ má jà ṣe jàgídíjàgan. Ọmọ kọ́kọ́ lọ́dọ̀ wa. Bákan náà, ẹ fi kọ́ àwọn ọmọ yín o. A kì í já wọlé lọ báyọ̀ báwọn.
A máa ń gbà yọ̀ǹda ni kó tó di pa já wọlé lọ báyìí. Pàápàá jùlọ, Olúwa Ẹlẹ́dàá wa kọ́ àwọn òbí gan ká fi kọ́ àwọn ọmọ wa. Ní yá ayyuhal ladhina amanu liyasta'dhinkum alladhina malakat aymanukum walladhina lam yablughu al-hulma minkum thalatha marrat. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, àwọn ẹni tó ṣe pé níkàpá lórí wọn tájọ́ mọ́ ọ̀dọ́ yín, ẹrú yín, wọn gbọ́dọ̀ máa já wọlé wá báyìí. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ tí ò ti bàlágà, láwọn ọmọ yín kéékèèké, wọn gbọ́dọ̀ máa já wọlé wá báyìí láì gbà yọ̀ǹda ní àwọn àsìkò ìhòhò mẹ́ta yìí. Ìhòhò alákọ̀ọ́kọ́ òun náà ni min ba'di adh-dhahira, lẹ́yìn ìgbà tí ọjọ́ bá kárí, tó ṣe é pé àwọn èèyàn máa ń sùn sinmi, ọmọ gbọ́dọ̀ já wọlé o, kó gbà yọ̀ǹda kó tó wọlé. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni lẹ́yìn sọ̀látul fajr, tàbá parí àsùbá tí àwọn èèyàn máa ń darí sílé, ẹlòmíì ó lè fẹ́ sinmi díẹ̀ kó tó di pé mórí lébi iṣẹ́ tí ó ti bọ́ sọ lọ́rùn, ọmọ ò gbọ́dọ̀ já wọlé láì gbà yọ̀ǹda. Bákan náà lẹ́yìn sọ̀látul ìṣá, tàbá parí sọ̀látul ìṣá táwọn èèyàn wọlé láti pé káwọn sùn láti bọ́ sọ́lẹ̀, ọmọ ò gbọ́dọ̀ já wọlé. Tó o bá gbọ́dọ̀ já wọlé lọ bá bàbá ẹ̀, màmá ẹ̀ báwọn ṣé ilé ńlé lọ́wọ́ àmà jáwọ́ bẹ̀. Gbàtẹ́yìn bá ti fi kọ́ ọmọ pẹ̀lú ìṣesí tìyín náà, ẹ rí i pé wàá lọ dínkù. Kò ní jẹ́ pé bá a ti máa ṣe ní Yorùbá lẹ́nu, ẹdẹ́lẹ́ olé, asàlámù àlékún o, asàlámù àlékún o, wọn ò tí ì dáhùn àlékún rẹ tó ń ṣe akramakumullah, ẹsẹ̀ rẹ ti wá nulẹ̀. Yéésù kọ́tọ́rọ̀ yọ̀ǹda sí kí wọlé o, ó ti wọlé lọ bá wọn tọ́rọ́ fẹ́ rásìrì tí ọ̀yẹ́ kó rí. Bàtọ́mọ̀ ọba ti kárò ẹ̀ máa yín lọ́wọ́, tẹ̀sí kọ́kọ́ máa gbà yọ̀ǹda, kò sí tàbí ṣùgbọ́n ọmọ ọ̀jẹ̀ni tó ṣe pé ọgbà yọ̀ǹda. Àwọn ọmọ ká dààmú nípa àtọ́jú wọn, ká mójútó wọn dáadáa, ká gbà pé ẹ̀bùn ńlá ńlọmọ jẹ́ fún wa. Tó bá wù Allah kò ní fún wa lọ́mọ bí, ṣùgbọ́n wù ó fún wa lọ́mọ bí. Irú ọmọ wo lọ́mọ tiwa? Kì í ṣe pé òǹkà lóye kó jà lọ́dọ̀ wa bí òǹkà àti bóò lọ́mọ rí. Ọmọ wa alhamdulilayi wọ́n pọ̀, alhamdulilayi akọ wọn. Àwọn ọmọ tó dáa làwọn ọmọ wa, ó sì yẹ kó rí nù. Yìí ká ṣe pé kó ọmọ pọ̀ bímọ dọ́sìn kan ẹ pọ̀ ọmọ tó ọ̀tọ̀ ọmọ tó ọkọ̀ lànà bí sọ pé al-mu'min al-qawi khayrun wa ahabbu ila Allahi min al-mu'min ad-da'if wa fi kulli khayr. Mọ́mìnì tó ní agbára ó lóore, Olúwa sì fẹ́ràn rẹ̀ ju mọ́mìnì tó lẹ lọ, ṣùgbọ́n orí wà nínú àwọn méjèèjì lópin ìgbà tá ti jẹ́ mọ́mìnì. Agbára tá sọ kìí ṣe pé kó lè fa mọ́tò pẹ̀lú eyín rárá. Ní tí wọ́n sọ ni pé agbára tara, agbára tọpọlọ, agbára towó, agbára àmà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ ń bẹ níwájú ẹni tó bímọ. Nbolo ti ráyè kó jókòó tẹ́tẹ́rẹ́ kọ́ násẹ̀ bí ìgbà títí ẹ ti dire. Eléyìí túmọ̀ sí pé gbogbo wa pátá lọ́rọ̀ bá wí pé ká mójútó àwọn ọmọ wa, nítorí pé wọ́n á fún sọ́lọ́mọ, Olúwa sì bi wá léèrè nípa wọn tó bá di lọ́la gbẹ̀ndà òkèèyàn. Nínú Àdìsá nàbẹ̀ wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyyatihi. Gbogbo yín lolùdárájẹ, gbogbo yín láti bi léèrè nípa ń tà fún dájẹ́. Abẹ́ Allah azza wa jal kọ́ bá wa tún àwọn ọmọ wa ṣe, kó sì wọ́n láwọn ọmọ dáadáa, kó sì wọ́n láwọn ọmọ alálùbáríkà, kó sì ṣàwa náà lóbi dáadáa fún àwọn ọmọ wa, kó má ṣe wá lóbi burúkú, kó má yà wá lóbi jákujáku. Lẹ́yìn eléyìí níparí, a fẹ́ mẹ́nuba nǹkan kan eléyìí tó yẹ kí gbogbo wa ká ṣàtúnṣe rẹ̀ tí a gbọ́ tí wọ́n sọ níjókòó wa yìí báyìí. Eléyìí tó ṣe pé ń bẹ́ẹ̀ nù àṣìṣe táwọn èèyàn máa ń ṣe tó yẹ ká ṣàtúnṣe rẹ̀ ká lè bá a máa torí ọjọ́ iwájú. Òun náà ni pé wọ́n lè sọ pé Allah elétí gbáròyè, elétí gbáròyè.
Wọ́n lè sọ pé ọ̀rọ̀ tá à ń bá yín sọ nípa ẹ̀sìn yìí, agbọ́ lẹ́nu Allah. Wọ́n sì lè sọ pé èyí tí mo gbọ́ ni pé adájọ́ agbèrò dáadáa sí Allah lọ́rùn. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn àṣìṣe ni lábẹ́ tawhid. Lábẹ́ tawhid àṣìṣe ni. A kì í sọ pé elétí gbáròyè, nítorí pé Olúwa sọ fún wa níbi kankan pọ̀ létí, kò sì sọ fún wa níbi kankan pọ̀ wọ́n létí. A gbé ẹnu wa lọ́wọ́, a sẹnu wa dédé síbi. Ọ̀gbọ́dọ̀ sọ pé Allahu létí, torí pé laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Kò sí nǹkan kan tó dàbí rẹ̀. Ńlọ́bọ̀ olùgbọ́, ńlọ́bọ̀ olùrí. Kò sọ pé tí lòun máa fi gbọ́rọ̀, ṣùgbọ́n sọ fún wa pé òun ní ẹyinjú. Ẹyinjú orúkọ rẹ̀ ṣe déédéé pẹ̀lú ẹyinjú tó fáwọn ẹ̀dá rẹ̀, àmọ́ pàápàá rẹ̀ kìí ṣe bákan náà. Torí tá a bá sọ pé àwa lọ́wọ́, erin lọ́wọ́, sórí ọwọ́ wa lọ́wọ́ erin, èkúté lọ́wọ́, sórí ọwọ́ wa lọ́wọ́ èkúté. Orúkọ papọ̀ kò kékeré papọ̀ papọ̀. Ìyẹn bí tó lọ́wọ́ bá ti lóun ní nǹkan kan tẹ̀lé irú rẹ̀ lára ẹ̀dá. Èyí tí ọba wa sọ pé òun ní rárá, kò sọ pé òun ní, kò sì sọ pé òun ní, ẹ sì ẹnu dédé síbí. Ẹ gbọ́dọ̀ sọ pé Allah elétí gbáròyè, ìsọkúsọ ni lábẹ́ tawhid. Bákan náà, ẹni sọ pọ̀rọ̀ ya gbọ́ lẹ́nu Allah, sọ̀rọ̀ sọ̀rọ̀ lójú ẹlẹ́dàá wa Allah, àmọ́ kò sọ fún wa ń bì kárí pẹ́nu ló máa fi sọ̀rọ̀. Kò sì síbi tó ti sọ fún wa rí pé ẹnu kọ́ ló máa fi sọ̀rọ̀. Wá sẹ́nu dédé síbi, ìsọkúsọ ìnílábẹ́ tawhid. Àwọn sì sọ pé agbèrò dáadáa sọ́nà ńlọ́rùn, níbo ló ti sọ fún wa pọ̀ ńlọ́rùn? Torí pé tá a máa ń sọ̀rọ̀ nípa Allah, a máa ṣàkíyèsí tá à ń sọ, kódà kó ṣèdè Yorùbá wa là ń sọ. Bẹ́ẹ̀ ni lédè Lárúbáwá, èdè tó hàn gbangba, tó hàn gbangba jù láti máa sọ̀rọ̀ tawhid. Torí pé ọ̀rọ̀ nípa Allah ẹlẹgẹ́ ni. Tí ó bá jẹ́ ń tọ́ sọ fún wa, àbá nàbí sọ fún wa, a lè fi ròyìn rẹ̀. Abẹ́ Allah azza wa jal kó tún gbogbo wa ṣe níbi tá a kù sí, kó ràn wá lọ́wọ́, kó má jẹ́ kí a ṣe gbogbo wàhálà wa lásán, kó dákun kó ṣe wá lọ́mọ àlùjánnà. Olúwa ẹlẹ́dàá wa, nítorí ti dá nínú ọ̀rọ̀ oníkálukú wa, Olúwa kó má bàjẹ́. Eléyìí tó kù díẹ̀ káàtó, abẹ́ Allah azza wa jal Olúwa kó bá wa tún ṣe. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.